Mo lè sọ pé the path tí Yorùbá nation ń follow, if they can do it very well in terms of a negotiated end. Czechoslovakia did that recently, Czech and Slovak. Wọ́n dẹ̀ wọ́n break away. I studied there. This is a country just 14 million. Wọ́n negotiate the asset, wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀.
Láàárín ara wọn.
Yes, láàrin ara wọn.
Kì í ṣe United Nations ló fọ̀ sí wọn.
Oh, so if we can do that peacefully, that would be great. So mo lè sọ pé as for now, let us work with a Yoruba man. Let us see him, keep him at arm's length, work with him, don't antagonize him, so that when the time comes, we can ask, "Look, we have not been antagonizing your government. We are now, it is time, the situation warrants that members, any faction that wants to go should allow that faction to go."
Their own way.
Yeah.
Ẹ ṣé sà.
Yeah.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo ń follow program tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, àwọn ọ̀rọ̀ tó ń lọ. Àgbéjẹ́rò TV, ìyá wa Janet Fashakin pẹ̀lú àwọn elders kọ̀ọ̀kan ló ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn. Ẹ ṣáà gbọ́ tí bàbá tó sọ̀rọ̀ tán yẹn, àwọn daddy wa yẹn tó ń sọ nípa United Nations. Ọ̀pọ̀lọpọ̀ mọ ohun tó ń pè ní United Nations. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ á tún gbọ́ díẹ̀ kí n tó padà wá.
Ẹ jẹ́ kó correct impression kan, mi ò kì í ṣe mafia.
Ẹ má bínú sà, ẹ má bínú, ẹ má bínú sà.
Mi ò ṣe mafia, mafia kẹ̀.
Mo ti ráwọ́ sà, ẹ má bínú.
Okay. Apology accepted. Now, ẹ lè kọ bínú sí àwọn ọmọ Yorùbá, àwọn tí wọ́n fún ní kìnìún yẹn kọ́ máa lọ ṣe ní káàkiri bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé.
Ìtara pé wọ́n jẹ́ Yorùbá, wọ́n lè gbàgbé Yorùbá nation. Ìtara ni, àná wọ́n ti fọkàn tán tẹ́ ẹni tí tó ń rán wọn yẹn tẹ́ jẹ́rìí fásì yẹn, wọ́n ti fọkàn tán pé bóyá òótọ́ ló sọ. Ẹni pé àwọn bíi méjì kan, bíi mẹ́ta tí wọ́n mú níbi ní tèkó lọ simultaneously, àwọn kan wà lẹ́kọ̀ọ́ lọ sí Ọ̀yọ́ lẹ́yìn ọ̀yẹ́. So àwọn tó ń mú sọ pé wọ́n sọ pé kámẹ́rà òfurufú kan òní ní United Nations fi ń wò wọ́n káàkiri. Wọ́n sọ pé wọ́n sí kámẹ́rà òfurufú, pé kámẹ́rà kan ló ti plant síbẹ̀. So bẹ́ẹ̀ pé kán lọ.
Can you imagine?
So ìtara pé kán gba Yorùbá nation yẹn ní. So but nísìnyí wọ́n ti kó sí abẹ́ páńpẹ́. Wọ́n mọ̀ pé ẹni tẹ́ ń sọ yẹn pé ó kàn ń kàdó wọn ni, ó kàn ń bí sí wọn ni.
Ṣé pé ẹni yẹn ò gba ìwé kankan lẹ̀ ń sọ yìí, àbí toró jẹ́ àbí duplicate ló fún wọn ni?
Kàjó burúkú.
Ok, ẹ jẹ́ ẹ lè bí pé lórí ẹni tẹ́ ń sọ yẹn.
Mo fẹ́ kẹ́ farabalẹ̀ ká follow ohun tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Tí Akíntóyè, bàbá wa Professor Adéníran àti bàbá wa Òsénì, wọ́n lè testify sí àwọn tí mo dárúkọ yìí. Àbá gba kíni yẹn last year, àbá gba kíni yẹn last year, but torí ẹni tẹ́ ẹ sọ yẹn, ẹni tẹ́ ẹ sọ yẹn tó hijack yẹn ni àwọn tí kìíní ọwa àwọn tó máa wọn tó tí wọ́n máa ń ṣe lọ pé wọ́n fẹ́ fà sẹ́yìn, because so that ẹni yẹn sọ pé àwọn ló gba kìíní yẹn. Bàbá wa Bánjí Akíntóyè bàbá kìíní yẹn last year lóòótọ́, àti bàbá wa Adéníran àti bàbá wa Òsínì, àwọn mẹ́ta tí mo dárúkọ yẹn, wọ́n lè testify sí, but torí pé ẹni tẹ́ dárúkọ yẹn ó wà ìjà kìíní yẹn ni àwọn tí wọ́n ẹ̀kú wọn lọ sí fà sẹ́yìn pé ok, ká máa wo iṣẹ́ tó bá ṣe.
Ó ti fẹ́ di nuisance lórí àwọn òní.
Ẹ̀hẹ́, bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
Alright, bàbá mẹ́tò, ó dàbí pé ní question fún àwọn.
Ìyá wa Janet Fashakin ni wọ́n ń ṣe program ẹ̀, mọ́ monitor ẹ̀ ní bíbá ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká tó padà sọ́dọ̀ wọn díẹ̀. Ẹ̀yin tí wọ́n ní United Nations ni ó monitor kámẹ́rà tí ìyá Dagboru tó ń sọ fún yín pé United Nations camera ó wà Nàìjíríà. United Nations camera kọ́, Australia country camera ni. Ẹ jẹ́ agbọ́n tó tún sọ jáde. Àwọn ọ̀jọ̀gbọ́n ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ agbọ́n tó ń sọ.
Idiotly tó ń ronú pé, ah, irọ́ mà ní gbogbo kinní wọ̀nyí, kí lẹ rò pé ó lead to that? What does he have tó ń fún wọn tó fi jẹ́ kó rí bó ṣe rí?
Ẹ jẹ́ kí classify kìíní kan o. Àwọn tí mo dárúkọ yẹn pé bàbá wa Bánjí Akíntóyè yẹn àti bàbá wa Adéníran àti bàbá wa Òsínì yẹn, Òsínì. In fact, tó bá go deeper lọ́pẹ́ mo fi kílẹ̀ mo fi confidential bẹ́ẹ̀. Àbá gba kílẹ̀ lóòótọ́, kíní yẹn àbá gbà lóòótọ́, àbá gba kíní yẹn lóòótọ́, kíní yẹn ó ti wà ilẹ̀ about 99.9% achievable. But mo tún sọ torí pé ẹni yẹn ajá kíní yẹn Dagboru, ẹ ṣe mà.
Dàgbòrú.
Dagboru woman.
Dagboru lọ ṣe kíní bẹ́ẹ̀ yẹn.
Olórí burúkú somebody.
Àdèdè bó ṣe dàgbò kíní ẹrú, àdèdè bó ṣe dàgbò kíní ẹrú, ọkọ̀ òun dísì wọ̀ kiri, dísì wọ̀ kiri bẹ́ẹ̀ tí wọ́n sọ jù yẹn lọ. Last year yẹn, bàbá wa Akíntóyè àwọn bá kíní yẹn, yes.
Ok, kí lẹ rò?
Tó nígbà tí bàbá sọ pé a máa
Nǹkan sọ yìí, sound is not coming out. Bí aládùúgbò yín ni o, kò sound yìí ń jáde o. Kò sí nǹkan tó ṣe audio yẹn wà òkè pa. Ẹ jẹ́ n gbọ́ nǹkan tó ń sọ lọ, mò ń bọ̀.
Ẹ fi orúkọ mi sínú ìwé yẹn sóò kò kì í jẹ́ kí n mọ gbogbo tó.
Ẹ mọ̀ pé network location 9.
Èmi wọn draft ìwé.
Ṣe rí, mo kí wa lẹ́ẹ̀kan sí i níbi tí olúkálùkù wa ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Mo kí ẹ̀yin tí wà lórí MixLR, torí ẹ̀yin máa ń save data, ìtorí náà la ṣe ń tan MixLR yẹn. Lákọ̀ọ́kọ́, iṣẹ́ Elédùmarè la gbé dání, àwọn onílẹ̀dẹ̀ ló ní ta gbé dání. Ẹ mọ̀ pé Bishop Nàìjíríà làwọn ti ń gbọ́ wa, so ẹ lè blame wọn tó bá sọ pé kò sí sound, torí bí a sound mi bó ṣe ń jáde, bí a ti MTN náà tún máa wọlé. Ìlú jágbajàgba, ìlú tó ní làákárí. Mo kí ń yàrá gbogbo ẹ̀yin yẹn wa, mo kí ní Ìlaró, mo kí ní Abẹ́òkúta, mo kí ní Kwara. Ó dà pé wọ́n ní Fáyẹmí wà lábẹ́, ó wà lọ́dọ̀ àwọn NDLEA àbí EFCC dẹ̀ ni fún ₦4 billion. Wọ́n ní Akérédolú ó fi fly lọ sí Germany, wọ́n ó tẹ̀ díẹ̀, kò dẹ̀ fi hand over fún deputy. Àwọn olóṣèlú yín. Mo kí ìyàwó General Fáṣákí tó ń bẹ́tò yẹn lọ. Kóìkì lèmi jẹ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí, mo kí wa kí wa. Ẹ jẹ́ n tún píkì tó ń sán bẹ́ẹ̀, mò ń bọ̀.
Has already been damaged.
Ẹ ṣé gan-an, Dr. Barrister Fashakin.
Dr. Ye ló fẹ́ sọ̀rọ̀ yìí nísìn, àwọn tí YSDM finance kìíní wọn ló fẹ́ sọ̀rọ̀. Kí ló àwọn ilé wa sọ pé wọ́n ti gba country? Ẹ rò pé gbogbo ala máa stupid bí ìyá onítìrẹ ní jágbajàgba virulent woman yẹn.
Subsidy ó jẹ́, báwo fẹ́ sọ ní Yorùbá tí táwọn ẹ̀fọ́ wọn lẹ́nu. Ká pé nǹkan jẹ́ ₦10. Let's say pé mo lọ mo ra nǹkan ní Amẹ́ríkà, mo gbé wá, ó wá jẹ́ ₦10 ní ẹyọ kọ̀ọ̀kan. Bárì tí mo dání, ká pé náírà 10 ni mo rà á. Tí mo dẹ̀ fẹ́ tà á, bí a fẹ́ tà á ní ₦20, lẹ́yìn náà gbọ́dọ̀ jèrè Ọyọ gbogbo ọmọdé 20. Now, ₦20 mo rà ní ₦10, mo wá fẹ́ tà á ní ₦20. Gómìnà wa sọ pé okay o, nínú 20 tí mo fẹ́ rà, mo fẹ́ tà yẹn, àwọn á san di náírà 10 nínú ẹ̀. And so káwọn aráàlú kán máa rà ní ₦10. So subsidy yẹn, though ₦20 lèmi á tà o, gómìnà á san 10, aráàlú máa san 10.
So government Government subsidize 10 naira nínú ẹ̀, nínú ₦20.
Bí subsidy jẹ́ nìyẹn. Now,
Olówó dẹ̀ ló ń gbádùn ẹ̀.
it's a good thing. Why? Because ó wà nígbà tó ti deregulate. By the deregulation means wọ́n ti allow anybody tó bá fẹ́ máa gbé epo wá, kó máa gbé wá. As long
Ẹ wá mọ̀ pé àwọn marketers, àwọn ló ń jẹ owó yẹn. Mo kí ẹ Comrade Plan B, mo kí ẹ Morakiyan. Àwọn marketers, àwọn ló ń jẹ owó yẹn. Ẹ ní láti rójú mi, lẹ́yìn fojú mi ṣe. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ lọ. Technology ni mò ń lò lálẹ́ yìí. Ẹ náà fẹ́ rójú mi.
Gbogbo petrol tó náà wá ń gbé wá tí gọ́ọ̀mẹ̀ntì náà wọ́n ti subsidy sí, kì í ṣe gbogbo ẹ̀ ní Nàìjíríà ń lò.
Ṣé ẹ mọ̀ pé technology mo fi ń ṣiṣẹ́ nínú ilé mi ni?
Bó ti jẹ́ pé 50% ẹ̀ gan-an West Africa ní iná tí ń lò.
Nígbà tí bá tan gbogbo inú náà nínú ilé mi, kẹ́ máa rí gbogbo background.
So which means gbogbo subsidy tá à ń sọ yẹn gan-an, a fi ń subsidize gbogbo àwọn àti gbogbo àwọn West African countries ní láì ṣe rí effect subsidies yẹn.
Àbẹ́fẹ́ ká ṣe program yìí ni, ṣé kí n lọ sùn? Ẹ máa follow tí Dr. Ye ń sọ lọ́wọ́lọ́wọ́.
Torí nígbà tó wáyé pé Let's say àwọn 100 la wà nílé, ká wá lọ ra àdè nídìí ju 100 lítà lọ. Kí wọ́n sọ pé òkè torí pé subsidy wà o.
Olúkálukú wa lọ ń gbé epo wá, àwọn marketers.
Liters. Out of which 200 yẹn, 100 tó la máa gbà mí báyìí. Another 100 la máa gbé lọ sí
Olúkálukú kàn ń ṣe kàríkà chop ni pẹ̀lú subsidy.
Owó tí owó subsidy táwọn tó gbé wá yẹn tó gbé lọ́tún máa jẹ papọ̀.
Àwọn ló ń gbádùn ẹ̀.
So even though Kọjá iye tí táwọn sọ fún àwọn ń tà tí tó yẹ kán tà níbi báyìí lọ́tún máa tà.
Happy new month.
So èrè.
Ẹ̀ in tí Dr. Oyekan ń ṣàlàyé níbẹ̀ náà ni I think they have about 144 marketers tó máa ń gbépo wá sínú Nàìjíríà. Ìdí tó dẹ̀ ṣe pọ̀ kò ju pé government ń subsidize ẹ̀. And tí government bá dẹ̀ ti ń subsidize, fraud máa wà nínú ẹ̀. Ó dà ń pé Okonjo-Iweala, the former finance minister, ó dà ń pé ó release video kan láìpẹ́ yìí. Mo mọ̀ bí mo tẹ̀ ní fídíò yẹn, mo mọ̀ bí tó wà. Mo ṣáà pé fídíò yẹn wà lórí social media tó ń sọ pé happy new month fún gbogbo wa. Ẹ ìyá àwọn èèyàn máa ṣe ń send owó sí Koiki kẹ, àdúpẹ́ lọ́wọ́ yín, thank you, especially in grandma tẹ wà Nàìjíríà. Ẹ mo ní kẹ́ yé send owó sí mi, but ẹ sọ pé no. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ok, mo ń gbọ́ message yẹn kan náà, àwọn exit Koiki. Ẹ tó bá ń béèrè owó lọ́wọ́ yín nínú Koiki Media kìíní, ẹ block wọn. Ẹ kò sí technology tá lè fi stop láti. Ẹ má bínú pé mo divert there. Èèyàn kan kàn send message pé, "Good evening, Mr. Koiki. I have exit the Koiki Media news page. Many 419 on that group." Kò sí 419, àwọn tó ń wà desperate. Èèyàn kan ti send message sí mi látàárọ̀, mo tẹ̀ bá sọ̀rọ̀ rí, kí n send owó sóhun, ebi ń pa òun. Ebi bá ń pa yín, kẹ́ lọ bá politicians yín. Tẹ́ bá wà ní group yẹn, bí èèyàn kan bá ń sọ fún yín pé kẹ́ fóun lówó, ẹ block ẹni yẹn. Kò matter. Number one, nobody can post into it, but definitely a lè block àwọn tí a mọ who is who. So tá bá wọnú group yẹn tó ń tọrọ owó lọ́wọ́ yín, ẹ̀yin mọ̀ wọ́n rí? Èmi mi lẹ́ mọ̀ rí? You don't know anybody. Ó dàbí lórí social media, àwọn kan tó máa ń bára wọn sọ̀rọ̀. I mean, nobody knows anybody. Mo kí ẹ jàre, Azeez. Ṣé gbogbo èèyàn lèmi náà mọ̀ torí pa wà lórí social media network? So if you are in that group, you know that word, many 419 on that group. I don't think they are 419. People are just desperate. Ó ní girl kan tó send message sí mi, ẹ jẹ́ n lọ ka message yẹn. Kò sí nǹkan tó ti fi bẹ̀ mí tán, ó ti fi Jésù gan bẹ̀ mí. At the end of the day, there are so many of them like that. Èèyàn kan náà ti pè mí láti Tunisia, ìyẹn tẹ̀ ní ìdówó, but ó ti get stuck sí Tunisia. Mo dẹ̀ sọ pé tó bá dé Nàìjíríà padà, Ọlọ́run á dáàbò bò. So again, if you're in that group and anybody is asking for money, you don't need to give them any money because you don't know anybody. Ẹ mọ̀ wọ́n rí ni? Ṣèbí mi mo kó owó yín sínú group yẹn? Àwa gan àtọrọ owó nínú group yẹn. So if anybody is coming and asking for money, look, yeah, it's a bit dark because èmi mo ṣe bẹ́ẹ̀, èmi mo ṣe kámẹ́rà mi bẹ́ẹ̀. I'm just relaxing, running the pro. We are not in tá bá ti ń ṣe báyìí, tẹ́ bá ti rí pé wà a little bit, èmi ni mo mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ṣe laptop yín àbí software yín àbí whatever tẹ́ fi ń wò mí. It's just the way I want to run the program. Ìyẹn mo ṣe dim, mo dim náà nínú ilé mi ni. I'm not in a full studio mode. Àfi tẹ́ bá fẹ́ ká ṣe program. But people wants to hear us to talk. Tá bá wà in full mode, ẹ rí mi, ẹ ṣáà rí nígbà tí mo wà nínú kitchen mi, ẹ ti rí bá ṣe ṣe yẹn. So tá bá ṣe báyìí, ẹ accept it. At least some 20 years ago, there was no technology like this. Ẹ má tún jẹ́ ká divert yẹn tí mò ń sọ lọ. Ẹni nísìn, èmi kò bá mi sọ̀rọ̀ rí, a sọ̀rọ̀ rí látijọ́ ta ti ń ṣe Yorùbá Nation. Ó send message ní May 20: "Good morning, my great leader." Lẹ́ni nísìn, ó ti send message láti almost 20:37 p.m. The first message tó send, ó ní, "Good evening, sir." Gbogbo message yẹn mo respond sí. Ó ní, "My brother, please sir, help your sister with any amount, sir." Mo dá lóhùn, but n tó máa ń ṣe ni pé tó bá ti rí pé ẹ wà online, á tú ojú lọ̀rọ̀ wà. Ok, eléyìí tó ń jáde nínú bíbá nǹkan kò ń ṣojú mi, ẹnu ojú lọ̀rọ̀ wà. Aláwàdà lẹ́yìn ara alàgbà yìí.
Yeah, I mean, sometimes we get this ìyẹn la ṣe ń pè ní technology. I read comments, because ẹni tó ní pé 419 wà nínú group yẹn, they are just desperate people, but you don't know anybody. Èyí náà ní family nílé náà tẹ́ fẹ́ fún lówó. Ẹ rò pé mi náà ní family tí mo fẹ́ fún lówó ni. Ẹ mo dẹ̀ ní staff tó tó bí 20 tó wà lọ́wọ́ mi tí mo gbọ́dọ̀ tọ́jú. Wọ́n máa sanwó ilé, wọ́n máa ra this. Eléyìí ni any ó ní, "Please sir, anything, I will manage it." Ǹdálò ó ní, "Please Koiki, help your daughter, sir. God will bless you, sir." God yìí náà la fi ń. Ó tún send message ní 21:41, "I don't mind any amount." Ó tún pè mí ní 21:41. Ẹni tí mo tẹ̀ bá sọ̀rọ̀ rí, ẹ ti understand nísìn. So mo rí ẹja rè Azeez. So when people tajọ wà ní group yẹn, mo ti àti sọ continuously, you don't know anybody in that group. The reason why you're there is for me to put the message there, tell people what is going on on your purpose. Yorùbá Nation láfi ṣí. So, and it's a locked group. Kò sẹ́ni kankan tó lè post nǹkan kan. I need the prayer anybody, I need any information. Àwa la fi information síbẹ̀ tó máa wúlò fún yín. So if you are not comfortable there, you can wait, and whenever we are live, it's just to keep us together and then that way. So if anybody is disturbing anybody, ẹ dẹ̀ sọ fún wa, ẹ fún wa lórúkọ wọn, ẹ fún wa ní nọ́mbà yẹn. We will kódà ká pé 5,000 níbẹ̀, àwa nọ́mbà yẹn jáde, á dẹ̀ block ẹni yẹn. So ẹni tó jáde yẹn is your own wish to do that. And when we are in program like this, we just get other things that will distract. But mo ní láti ka message yẹn just because we have some people that are in that group and there are some people that are not. Ibo la bọ́rọ̀ dé gan lẹ́ẹ̀kan nísìn? So if you know, it's not a compulsory, there's so many groups that are out there, but this is our own personal page where we are putting our information, news, and the boys are running 24 hours, they're making sure that in tó ń lọ lágbàáyé pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation, we are putting it there, because a kò lè okay tí n bá jáde nísìn, àwọn kan fi ka blog, wọ́n fi ka article, tá bá rí nǹkan tó relate mọ́ Yorùbá Nation and other news around the world, because we're not going to be live every time. Kò possible. We are working on something else again where gbogbo àwọn audios mi tá ti ṣe bí a lè máa repeat it continuously, like a stream. So there's a lot of things that we are working, the technical team are working on that so that a máa wà lórí àwọn, because we can't still get access. I know àwọn èèyàn sọ pé ká tún try ká sọ̀rọ̀ radio, but while we can't get the radio up and running for now, we want to see where we can run Koiki Media to run 24/7 online version, just like bí àwọn ìjàngbara tí Lamidi náà bá wa ṣe, lórí Yorùbá World Media. Wọ́n dẹ̀ ti sọ níbí báyìí náà, bàbá tó sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lálẹ́ yìí nísìn lọ́dọ̀ ìyá wa Janet Fashakin. Because the reason why people are thinking the Yoruba Nation is dead is because tá bá rí nǹkan kan or activities or anything. So let me call in and tell you few of the matter. Ẹ ṣe sùúrù, Bishop. So ẹ ti get point mi nísìn. If people are not seeing activities tó ń lọ, and people think because a wà lórí social media, àwọn kan rò pé bí owó kan wà lọ́wọ́ mi tí mo ní tí mo fi máa fi operate. Like I said, I receive calls, tons of calls and support every day. I am not Dangote. Mo dẹ̀ ń ṣe Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, mo dẹ̀ ń ṣe Alákìjà. Àwọn tó wó wà lọ́wọ́ wọn nìyẹn. And these are people that are not ready to help. I mean, I think they help in their own little ways táwọn tó mọ̀. So, but because people think that, ah, Koiki, ah, people know you, you're online, ẹni tó pè láti Tunisia. Initially, I thought maybe it was for financial purpose, but ó ní no. Ó ní wọn understand, ó ní wọn mọ̀ pé bó ṣe máa rí ní ìgbà tó ń kúrò Nàìjíríà. Ó ṣáà struggle struggle dé Tunisia. Tunisia nísìnyí, wọ́n ń lé gbogbo dúdú, ó jẹ́ kó ṣiṣẹ́, ó jẹ́ kó ṣe anything. So àwọn Yorùbá kọ̀ wá káàkiri, ìyà kan ń jẹ wá káàkiri. Kò dẹ́ ṣe pé kò sówó lọ́dọ̀ tiwa. Akérédolú nísìn lọ́nà sick nísìn, ó wà ní Ìbàdàn according to Sahara Reporter. Wọ́n ní kò tún hand over fún deputy. Bí ṣe ń sọ̀rọ̀ nísìn, Sahara tó tuntun jáde lálẹ́ nísìn pé wọ́n ń fly ẹ̀ lọ sí Germany. I mean, àgbàdúrà kéèyàn kan kó má sick, but yeah, I mean, a máa fi link yẹn síta fún àwọn tó a máa ń post ẹ̀ all the time. Ó wà lórí community mi lórí YouTube. Ẹ̀yin tẹ́ bá ń follow wa dáadáa lórí YouTube, mo ti post ẹ̀ lálẹ́ yìí náà. A dẹ̀ máa ń post ẹ̀ continuously sórí Facebook àti Twitter. Tẹ́ bá ti click lè, a dẹ̀ approve yín, ẹ̀kọ́ wà ń bẹ̀. So Bí èèyàn kan bá wà nínú group yẹn tó bá ní kẹ́ fóun lówó àbẹ́ni ẹ̀yẹn ṣáà fún wa nọ́mbà, á yọ wọ́n dànù. Aláwọn team tó máa deal pẹ̀lú yẹn. But first, look, fraudsters wà káàkiri. Mò ń ka news kọ̀bọ̀ kan nísìn l'Amẹ́ríkà yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ n fún yín ní background story yẹn ought to divert the program tá a fi ṣe lálẹ́ nísìn, but it's okay. FBI arrest a Senegalese businessman, Amadou Diallo, for wired fraud money laundry. Amadou Kane Diallo is 44 years old. He's a Senegalese. Bí alára àwọn tó ń kówó jẹ fún politician náà ni táwọn máa live fake life bí àwọn tọ̀dọ̀ tiyín náà. Wọ́n pọ̀ ní Áfíríkà yẹn. You're bomb bastard. Yàn ká wá ní ká má ṣépè fún wọn. This one is 44 years old. He's a Senegalese. Ó ń gbé big life l'Amẹ́ríkà. Nationally living in Laguna Niguel, was arrested at his residence this morning by the FBI special agent. Kódà mo tún lọ sí Department of Justice because mo rí pé ó dà pé Gazette yẹn, wọ́n máa ń follow Department of Justice because ibẹ̀ ló ti máa ń pick àwọn news yẹn. News yẹn, ibẹ̀ ló ti pick ẹ̀. So ẹ jẹ́ kí n kàn fún yín ní background bọ̀bọ̀ yìí. This man has now been charged in alleged, it's still an allegation, but definitely America FBI kan lọ déédéé lọ kanlẹ̀kùn èèyàn kan sọ pé wọ́n ń wẹ̀ tó bá ti rí kankan. Ṣèbí Hushpuppi, gbogbo nílẹ̀ ń kí Hushpuppi lórí social media, lórí Instagram. A máa jẹ turkey, a wà nù Lalunga, a wà nù Emirates first class, a wọ Versace, a wọ this, but ó lè ló ń jà. Àwa tá a jalè nísìnyí, ẹ máa bá ẹ fún wa lówó, ẹ fún wa lówó. Níbo ni mo ti fẹ́ rówó yẹn? Ṣe fẹ́ kí n lọ jalè torí pé mo ń ṣe Yorùbá Nation kí n wá fún yín lówó ni? Àbí fẹ́ kí n máa deceive àwọn èèyàn, kí n máa wá sórí social media, ẹ àwọn èèyàn ní ìdówó? Èmi gan tí mo sọ pé mo ní ìdówó personally, mo dẹ̀ dúpẹ́ the little tó wọlé, èmi náà, èyí tèmi náà ní, mo sì mi á bá mi fi kún, ẹ̀gbọ́n mi á bá mi fi kún, àfi ṣe tí mo fẹ́ fi ṣe. But torí pé táwọn èèyàn bá ti rí pé mo wà live, ẹlòmíì tó bá ti gbọ́rọ̀ pé a ti gbowó lórí program àgbà ló máa send message, "Mr. Koiki, fún wa lówó." Níbo mo ti fẹ́ rówó náà? Ìdí tí mo ṣe ń sọ pé kí Nàìjíríà kò pín nìyẹn. Mo ní ká dẹ́gun sílẹ̀, ẹni ká má dẹ́gun sílẹ̀, ẹni ẹ̀fẹ́ ogun, kí lẹ wá fẹ́? Ẹ lọ máa gbàdúrà ńgbà yẹn, ká fi sọ́wọ́ Elédùmarè. Ẹ má yọ mí lẹ́nu ẹjọ́. Everybody keeps thinking that because we are on air, there's a money there that tó ń ṣe yòlòyòlò lọ́wọ́ mi. 25 years lólúwẹ̀ wà ní bíbá, wọ́n kọ̀ lock èèyàn sínú bíbá for 15 years. Olúwa lè rí nǹkan gidi ṣe. Ẹ fi pé tó bá yẹ pé nínú 25 years yẹn ni mo ti business, mo kí ẹja rẹ yìí tán tó sìn, mo kí bàbá wa ní Olúwa, bàbá wa, mo ti rí yín. Ẹ fi pé tó bá yẹ pé 25 years tí mo ti dé ìlú yìí ni mo ti ń ṣe gbogbo business tó yẹ kí n ṣe ni, èní gbogbo tẹ bá ń béèrè lọ́wọ́ mi, màá kọ́ máa send owó sí yín ni. So for 14 years ìyẹn mo ṣe ń pariwo lójoojúmọ́. Ó yẹ kí n lọ sùn nísìnyí. Yeah? We need to see your face. Àbí kí lẹ́ni? We need to see your account details, sir. Okay, I send it sí ẹni tó ń béèrè. Èèyàn kan fún mi 1,000 kan ní Nàìjíríà lánàá, mo ń dúpẹ́ fún ẹnìyẹn ni. If we have, we will be able to give, but we don't have. Ìyẹn la ṣe ń wá society tó máa ṣiṣẹ́. Ẹ ká máa tọrọ owó, tọrọ owó, tọrọ owó fún kẹ́yìn, ẹ máa tọrọ owó, àgbàlagbà tọrọ owó, ọmọdé á tọrọ owó. Ìlú yẹn dẹ̀ lówó lọ́wọ́. Ẹ ṣe yẹ ká kúkú destroy ẹ̀, ká bẹ̀rẹ̀ from the scratch. Ẹni rọ́ ẹ eléyìí nísìn tó ń jẹ́ ọmọ Senegalese nísìn, ó lè jọ ń launder owó fáwọn politician ni. Wọ́n allege ní sọ̀rọ̀ tí charge ẹ̀ $1.8 million investment fraud scheme. Ẹ fẹ́ kí n máa fraud àwọn èèyàn ni? Mo dẹ̀ sọ fún yín pé for 25 years mo fi gbé ìlú yìí, mo ṣe crime kankan. Àwọn tẹ́ ẹ̀ ń rí tán náwó yàlàyàlà, kò ń ṣe gbogbo yẹn, púpọ̀ nínú wọn crime ló ń ṣe. Àwa tá à ń ṣiṣẹ́, tá à ń struggle, àmọ́ ọba ṣe ń rọra manage ara wa. Ẹ bọ́tẹ́ bá ti rí àwọn tó wá sí Nàìjíríà, ẹlòmíì, mo mọ pàdé mi kan tó bá wá tú, ó lè lo one week. Ẹ má bínú, ẹ̀yin ìyàwó, ẹ̀yin obìnrin, kò sọmọ tó ní bá sùn. After one week, ó ń padà bọ̀ ní UK, ó dẹ̀ ń faṣẹ́ ní bíbà yìí dẹ̀ ń ṣodù nù wọn. Èèyàn kan kò dẹ̀ sẹ́ni tó mẹ́ni tó ń ṣodù láàrin gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀. Bọ̀ tí wọ́n bá ti ṣe àwọn ohun tóun fi ṣe nìyẹn, tó bá dẹ̀ ti sọ fún pé kó má ṣodù. Mo mọ èèyàn kan tó yẹ pé ní gbogbo 10 years ago, credit card oní credit card ló fi ń service mọ́tò ẹ̀. Brand new car ló ń lò ní UK bíbà. Ayé ẹ kí bàjẹ́, Ọlọ́run ló mọ irú kúkú dè tó gbé fún láti Nàìjíríà. Mo ń bá wọnú mọ́tò ẹ̀ torí pé bá wọnú mọ́tò ẹ̀, ọlọ́pàá bá lọ dẹ́ dúró pẹ̀lú ẹ̀, bàbá problem nìyẹn. Ẹ ṣé jàre, ẹ̀yin tẹ́ ti send the blessing yìí sí wa. So dà pé bishop fi bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ pé bishop ká tó máa bá program yẹn lọ. So irú ẹni tó ń sọ pé òun wà nínú page wa yẹn pé àwọn kan tọrọ owó, ojoojúmọ́ ló ń tọrọ owó.
Ojoojúmọ́ àwọn kan wà genuinely, but fraudsters ti pọ̀ jù. Ẹni tó ń béèrè owó lọ́wọ́ mi nísìnyí, the same thing, á send message sí àwọn other medias náà, wá send message sí wọ́n máa ń DM àwọn èèyàn ní wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ náà fáwọn gbogbo àwọn tó wà Nàìjíríà, àwọn celebrity. Ṣé gbogbo yín la máa dá lóhùn ni? Ṣé mi jẹ́gẹ́ bí Davido ni? Mo dẹ̀ ń ṣe Tiwa Savage. Ǹjẹ́ mo ṣe ń sọ pé àwọn èèyàn dẹ̀ pariwo Yorùbá Nation nísìn? Àwọn èèyàn dẹ̀ ní imagine kí Davido sọ pé Yorùbá Nation. Ìbí Davido sì lọ kọrin fún Abia State governor kan ni. Ìyẹn mo ṣe ń pariwo lójoojúmọ́. Ẹ ṣé jàre, ìyá mi gbé mi lékè. Ẹ má jẹ́ kí tempo mi kó rise lálẹ́ yìí o. Ẹ máa tọrọ owó lọ́wọ́ èèyàn. Ìyẹn mo ṣe ń sọ pé a ní ká da gbogbo ẹ̀rù, ẹni ká má ti dàrú, kí làwa fi ṣe ń gbà yẹn? A máa sọ̀rọ̀ náà nísìnyí yẹn. Mo dẹ̀ gbọ́wọ́ fún rally kankan, mo dẹ̀ gbọ́ owó tí mo sì ń gbà for now, personal need tèmi náà. Èmi náà ní personal need now. Ẹ̀gbọ́n wa kan send $20, wọ́n ní kí n má bínú. Mo ní ẹ̀bẹ̀ yẹn tẹ̀ fún mi, àwọn tó ń fún wa tẹ́lẹ̀, wọ́n náà wọ́n fún wa mọ́, wọ́n ní irọ́ ni mò ń pa. Àwọn olùṣe lórí burúkú, irọ́ ni bàbá yín máa pa. Ìdá fún gbogbo yín. Dáhùn pé the same person yẹn ló ń pè ó, dáhùn pé òun wo program báyìí, má dẹ̀ block ẹ̀ náà ni láti disturb mi, máa block yín ni. Èmi kọ́ ni Dangote, lọ bá Dangote. Ìyẹn la ṣe sọ fún yín pé we want a society that works. Ìyá mi, àǹtí mi, ẹni that is so most pathetic part of the whole thing, to be in one spot indefinitely. Àwọn èèyàn understand, wọ́n rò pé torí mo ẹ̀kan rí àwọn èèyàn London, àwọn èèyàn tó wà frustrated nínú UK, àwọn èèyàn tó wà frustrated lamẹ́ríkà. Bàbá dẹ̀ wálé nísìnyí, máa fi kú léèyàn ni. Mr. Koiki, you don your best. Na mo tẹ̀ tí ṣe best mi o. Ẹ ṣáà máa fọlọ́n pé kọ́lọ́n fún mi ní strength tá a máa fi ṣe. Mo ti sùn kọjá, àwọn èèyàn máa ń rò pé bí àwọn kì í sùn. Èmi ò máa ọ̀sán yẹn, mo máa ń sọ fún yín nígbà mi, ìyàwó máa ń sọ pé tó bá yẹ pọ́ bìnrin ni mí, mo máa sọ pé mo lóyún nínú ilé yìí ni. Kò sígbà tí mo lè sùn, Ọlọ́run fi yẹn kẹ́ mi gan. Kò sí pé time kan ni mo kì í sùn. Nígbà tí mo ṣe gbogbo tí mo fẹ́ ṣe tán, mo ti lọ sùn bí 2 hours kan àbí 2.5 hours. Ìgbà tó ń jẹ́ fẹ́ ready lọ tún jí mi pé kí n máa bọ̀ nísàlẹ̀. So mo ṣì ní strength díẹ̀. Mo dẹ̀ ń fọ́nrún yẹn ṣeré. Mo lè jókòó síbà, àwọn èèyàn bá máa pariwo kọ́ máa play music, kò sí tó kàn mí. Mo ti sùn lọ. But ọmọ mi á ní, "Dad, I thought you say you don't sleep." Mo ní soldier no dey sleep. Gbogbo tẹ́ ń sọ ni mò ń gbọ́ nínú ilé. Wọ́n á ní èmi tí mo ti sùn lọ. Lọ́jọ́ pé bishop, ká bẹ̀rẹ̀ pẹ̀lú bishop. Bishop fẹ́ share nǹkan kan pẹ̀lú wa. Màá dẹ̀ ṣí phone line. It's just interaction. The reason why we are still coming out continuously, because ẹ̀yẹ ni mo fẹ́ padà ká padà sórí track why tí mo fẹ́ get bishop. Òun ni pé we are still saying that regardless of Tinubu wà níbẹ̀, kò sí níbẹ̀. Tinubu, mo ti gbọ́ Ọmọlúkà náà tó sọ the same thing. Tinubu is a Yoruba man. Àwọn kan ní Yorùbá president ni. Mo ní no, Tinubu is not for Yoruba president. It's a Yoruba, is a Nigerian president. Bẹ́ẹ̀ni, when the going is tough, only the tough keeps going. Ìyẹn làwa ṣe dúró pé níta gbé dání. Agbáta dẹ̀ sọ pé òkè àti fi lọ pé ká sọ di ẹgbọ́n tí bàbá yẹn sọ, bàbá tí ẹni tó bá bẹ̀rẹ̀ program yẹn pẹ̀lú wa, àwọn daddy kan sọ̀rọ̀ lọ́wọ́ lọ́dọ̀ mummy wa Janet Fashakin. Wọ́n ní ó dìgbà tí nǹkan bá heat up ní Security Council máa jókòó. Ẹ fi pé gbogbo àwọn tó wà lábẹ́ security ló wà lábẹ́ UN ló fẹ́ kí Nàìjíríà pín ni. Gbogbo countries tó wà lábẹ́ UN kan ló fẹ́ kí Nàìjíríà pín, because inú kókó ọbẹ̀ ní Nàìjíríà. Mo sọ fún yín pé Norwegian ship kan wọ́n mú ní August last year ní Rivers State. Ó fi wá jí epo. Kò ń ṣe pé ó fi wá rà, ó fi wá jí epo odindi vessel. Kí mi ṣe máa sọ pé ship báyìí mi gan, ship kọ́ ni the right word, vessel ló yẹ kí èèyàn máa sọ kọ́. Vessel ló fi ń gbé epo. Wọ́n wá mú mọ́lẹ̀, wọ́n mú àwọn 26 tó fi wá ṣiṣẹ́ yẹn. Ta ló fi tẹ́pò yẹn fún wọn? Ta ló fi fún wọn lépo yẹn lọ́fẹ̀ẹ́? Àwọn wo ló fi gbọ́? Ó mọ̀ pé vessel kankan tó wá gbé epo, reason tí wọ́n ṣe ń jìyà nìyẹn náà. Mo dẹ̀ sọ fún ẹ pé kò support Yorùbá Nation, kájọ fọwọ́ kún. Ẹ sọ pé mo mọ̀ tí mò ń sọ, ẹni kí n shut up, ẹni kí n dákẹ́. Wọ́n wá mú ship yẹn, wọ́n mú vessel yẹn mọ́lẹ̀ ní Rivers State ní last year August. Wọ́n tún wá ní wọ́n wá lọ sí court. Court wá fine vessel yẹn ní $15 million. Nínú $15 million yẹn, bí a lọ san 10 million, because 5 million tó kù, wọ́n máa ti fi san bribe. Society yẹn ò lè work bẹ́ẹ̀ yẹn. But for now, àwọn kan ní ẹ Tinubu ti wà níbẹ̀, àwọn ògbọ́n kankan mọ́, gbogbo yín ti dákẹ́. Kí lẹ́mí ìyẹn statement yẹn? Kí lẹ́mí pẹ̀lú àdákẹ́? Yes, àìtí bọ́ sí títì padà. The only thing tá a ṣe ń ṣe nísìnyí online.
Conversation láti 2 years náà dára tí mo pé gbogbo èèyàn kan ló ní internet. Kò ń ṣe pàṣẹ máa sọ fúnra wa fún yẹn, but díẹ̀ díẹ̀ táwọn èèyàn ń gbọ́ ní kéékèèké kéékèèké, méjì mẹ́ta, ẹlòmíì nǹkan máa gbọ́ fídíò one minute, á ní kò yé òun. Àwọn náà nǹkan ìyẹn tẹ̀ máa ń fọ́n ní, á ní àwọn nǹkan ń gbọ́ Yorùbá Nation, kò yé wa. Ok, kò yé yín. Níta sọ ni pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, káwa náà lè control resources wa. So ẹ má rí wa pé torí àwa lórí, yeah, I mean, we're a public figure, but I don't have that kind of money to be dishing out to everybody. Nígbà tá à ń ṣe rally, owó rally tán ní ká fi ṣe, tó bá yẹ pé mi kó gbogbo owó rally yẹn, mo kó sọ́pọ̀ mi ni, èmi náà mọ tí máa fi ṣe náà. We disburse all the money. Kò ní ṣọjọ́ ẹ̀ ní fún yẹn. Ẹ wá ṣe account kìíní kan, time wasting ní gbogbo yẹn. Àwa ní record. Journalist lèmi, ẹ kàwé mi lọ́jọ́ iwájú, mo sọ fún yín, tá a máa translate ẹ̀ sí Yorùbá gan. Tó bá yẹ pé Yorùbá Èkìtì gan lẹ́fẹ̀ẹ́ fi kà, máa ní kó bá mi translate ẹ̀. Ẹ̀ mẹ́tẹ́ bá dì, gbogbo ẹ̀ wà nínú cloud. Ẹ jẹ́ n pé bishop kọ́ sọ̀n tó fẹ́ sọ kí tó máa bá program tèmi lọ. So mo kí gbogbo alẹ́ nǹkan tá a bá dẹ̀ ti ń ṣe program báyìí, in a relaxation mode ni mo fi tán gbogbo náà ìyẹn, mo ṣe rọra dim náà yẹn. Ìbá tán gbogbo náà nísìnyí, máa rí picture àwọn fẹ́fẹ́, máa rí picture àwọn ọmọ mi lẹ́yìn mi. Èbí mi ni mo wà níta. Ṣé kí n tan náà nú pálọ̀ mi nísìnyí, kẹ́ máa wo gbogbo àwọn picture inú ilé mi ni? Tẹ́ bá dẹ̀ ní ká má ṣe program, ká paná, kó gbogbo ẹ̀, ká dẹ̀ pa laptop, ká lọ sùn. But we need to be coming out. Mo ti gbọ́ ọmọ Lúkà, bàbá Èkìtì ti sọ̀rọ̀, èmi tún jáde nísìn. That shows that it's constant. Èmi náà dẹ̀ monitor wọn because ìgbà mi mo fẹ́ kó clash. Mo farabalẹ̀ gbọ́ bàbá Èkìtì, mo gbọ́ ọmọ Lúkà kó tó di pé mi tún jáde. Ìnà tèmi bá máa fi máa tún jí, bàbá Èkìtì àtútù pick láàárọ̀. So 24 hours, nínú 24 hours, ẹ lè sọ pé ẹ̀rí Yorùbá Nation activist kankan tó jáde. Àdẹ̀ ń ṣe terrorist. Àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni terrorist àti ìjìnlẹ̀ Marcus, àwọn idiot, àwọn nonentity. Ẹgbọ́n sókè, bishop, mo gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ jàre.
Àwa ni.
Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Yeah. Àwọn èèyàn wa tó wà nílé wọn, I don't want to use a dirty word like 80% or let me say 70%, because estimate have related, have moved round, I've seen the way people averagely reason and talk. A fẹ́ lè ní pé 80% daft. Àwọn olóṣèlú wọn náà dẹ̀ ti understand wọn pé bọ́n ṣe jẹ́ nìyẹn. Nigerians are 80% daft, including those who go to school and collect their certificate.
School ọlọ́tẹ̀ lọ gan sef, school rọ̀ ni wọ́n lọ.
Ǹjẹ́ mọ̀ wípé nígbà tẹ́ ń sọ̀rọ̀ ẹni tó ń tọrọ owó yẹn, ó ní ẹnìkan náà bí tó àjọ wà ní group tó pè mí, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, bí a mo lè help to send. Mo ní pé kó ní sùúrù. With what he explained, presently ọrùn mi is full of responsibility, church, my own family and all that, and investment nǹkan tá à ń ṣe lọ́wọ́ nígbà yẹn lórí mo fẹ́ ṣe, ó máa lànà fún everybody to tap into it. Bá ṣe ṣe gbogbo kinní yẹn tán tó di pé kick start pé àti tẹ̀sán ni ó ń ṣiṣẹ́, ó ti ń lọ bẹ́ẹ̀. Ẹni ni mo kọ́kọ́ pè specially. Mo ní pé nǹkan báyìí ni, nǹkan báyìí ni o. This is how you will be operating and you will be making your own money. I will be paying you. Tó mo ní wípé kó wá jókòó sọ́fíìsì wa, mo ti láwọn staff already, but limited staff ló lè ṣiṣẹ́ pẹ̀lú mi bí, but you, unlimited staff ó lè ṣiṣẹ́ níta and you will be making your own on it and I will also be paying you. Tó bá máa pè mí padà lénìí, bóyá tòró gbọ́ tí mo sọ ni.
Ibo ló ti fẹ́ pè yín?
Kò pè mí, kò pè mí, but ó fẹ́ gba free money.
Ibo ló ti fẹ́ rí yẹn?
I just look at these people and I just shake my head.
A ti fún yín níná díẹ̀ sí At least iná ẹ̀ ti wọ́ òkè díẹ̀ nísìnyí.
I just
Ẹgbọ́n sókè, bishop, ń gbádùn yín.
Just shake my head. Wípé nǹkan and Sí yunifásitì, wọ́n á jáde, wọ́n á lẹ́ wáṣẹ́.
Yunifásitì Wọ́n lọ yunifásitì kankan.
When there is opportunity all around you and you are calling it problem. I mean, okay, now Tinubu wọn tó wọlé ń sìn. One of the statement tó sọ ni pé òun máa unify price of naira yẹn, á jẹ́ ẹyọ̀kan. Ìgbésẹ̀ ẹyọ̀kan tó gbé láti unify naira yẹn now, ó ti pín price sí mẹ́ta nísìn as at today. Wọ́n kọ́kọ́ devalue naira from 460 to 730.
Wọ́n dẹ̀ tún jáde, wọ́n tún jáde, Wọ́n tún jáde, wọ́n tún parọ́.
I mean, yeah, to 630.
Wọ́n ní kò rí bẹ́ẹ̀, àwọn ló burúkú.
Ẹ no, èmi màá ṣàlàyé ìdí nǹkan tó ń sọ tó tún ní kò rí bẹ́ẹ̀. Ẹ má dà wọn lò ó ní nǹkan tó ń sọ. Now, 630 yẹn, ìyẹn ní official international price according to Tinubu and the CBN. Price tóun fẹ́ kó wà nìyẹn, kó dẹ̀ unify. Now, the first category of bureau de change, àwọn bíi Alibaba, àwọn bíi Aboki Naija, àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn máa gbé láti CBN 630 yẹn, wọ́n á gbé sí bíi 720. Mo rí price yẹn 720. Now, you will think that it should stop there. Àwọn yẹn nítorí àwọn ní fún àwọn lè kánná ní direct to CBN náà ti gbé price yẹn 720. Now, àwọn local bureau de change gangan will now come out with their local price, 1,850, 1,000. That is the lowest for today, 850. Ìyẹn dẹ̀rẹ̀ pé ó ṣàánú à ó torí owó pọ̀ lọ́wọ́ ẹ̀ tó fẹ́ ṣẹ́ ló ṣe lè gbé fún ẹ ní 850. Tí ò bá pọ̀ is 1,000 for naira for a dollar. Now the price has split into three. You cannot, and it's out of the CBN control. CBN kàn máa ní price. So corruption tó ti wà for decades. You just want to correct it in one day. Wọ́n máa bẹ́ jà. Tọ́n bá bá ẹ jà, wọ́n fún wọn respect ẹ bó ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n á wọ́nà láti gbé sí ọ̀nà láti gbé gbà. Ọ̀nà láti gbé gbà yẹn ló split instruction to one yẹn sí mẹ́ta ń sìn. So fún wípé wọ́n àwọn newspapers, they came out and published, kì í ṣe newspaper kan, kì í ṣe newspaper méjì, kì í ṣe all the newspapers published that CBN has devalued naira. Wọ́n get a special memo látọ̀dọ̀ CBN ni wọ́n ṣe, wọ́n dẹ̀ gbé jáde. So for Emefiele to now come out and say ẹ kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé àwọn trick Nàìjíríà bọ́n ṣe ń ṣe ni, àwọn kan ló pè wọ́n pé, "Ah, ah, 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 ẹgbẹ́ ṣe nǹkan báyìí, ah, ẹ má tí ṣe, ó ti yá jù, ẹ má ṣe bẹ́ẹ̀." So wọ́n dẹ̀ lè revert information tó ti gbé síta yẹn, wọ́n ti devalue already. So òun kọ̀ wá láti wá save head ẹ̀ ní bóyá àwọn alágbára kan pè é. So ó ti kick rolling lọ nìyẹn, òun kò lè fà á sẹ́yìn mọ́. Bí wọ́n ṣe da Nàìjíríà rú náà nìyẹn. Nígbà tí Aguiyi Ironsi tó destroy federal system from regional tóníkàlùkù control resources tó ń maintain ẹ̀, ó sọ di unitary system, ó gba gbogbo authority gbogbo regions and ó gbé gbogbo ẹ̀ sí abẹ́ federal government, ó dẹyọ kan. Nígbà tí wọ́n lé Aguiyi Ironsi kúrò tán, pàdánù tán, gba tí Gowon gbàjọba, Gowon gangan ló da ìlú rú, kì í ṣàgùyì Ironsi. Gowon use ordinary mouth, irú bí Emefiele ṣe wá parọ́ pé no yẹn. Gowon use ordinary mouth and say we have returned back to federal system. But nǹkan tá a fi jẹ́ federal system gangan, the component unit structure tó máa jẹ́ ká máa function bí federal system gangan, tó ní kálukú fún máa control resources ẹ̀, tó dẹ̀ máa maintain ẹ̀, wọ́n ò dá padà, wọ́n fi lẹ̀.
Bí Aguiyi Ironsi ṣe ṣe yẹn, kó kí gbogbo ẹ̀ wà ní center, wọ́n dẹ̀ wà ní federal system ni. We are using unitary system, not federal system. That is the lie of Nigeria. That's the reason Nigeria government can never be truthful and be sincere. They will always run a lying government. So Nigeria became a confused state, a confused state, making himself a federal system in document and in everything, but operating a unitary system. So tára tagan bá fẹ́ wá help yín, information tó máa kọ́kọ́ gbọ́ ni pé you are a federal system. Wọ́n mọ mí ní federalism. Wọ́n á máa fojú bí America structure wò yín, wọ́n á máa fojú kinní gbogbo. Tí wọ́n bá dé bí lọ́tún máa understand pé ah, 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 kí ló ń ṣẹlẹ̀?
So Ẹ jẹ́ kí n fún yín ní Ẹ jẹ́ kí n wọlé níbẹ̀ láàrin méjì.
Pé kí ló ń ṣẹlẹ̀?
Mo rántí òyìnbó kan ní inú Nigerian High Commission. Mo rántí year yẹn precisely. Just kò ń ṣe ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation some years back. Wọ́n lọ ṣe project kan ní, mo mọ state tó lọ ṣe, but South East ni, bí Anambra. Wọ́n ti báṣẹ́ yẹn dé 70 or 80%. Gbà tí government mi wọlé, governor mi wọlé, ó kàn stop gbogbo project yẹn. Bàbá yẹn náà ò ní ever dé Nàìjíríà mọ́. So intention yẹn nísìn, ó link mọ́ pé òyìnbó tó ń gbọ́ Federal Republic of Nigeria, ó rò pé tóun bá dé South East, law tó máa fi operate òun ó yàtọ̀ sí law tó máa fi operate North, which is exactly similar to intention.
So ó rò pé ó máa rí ẹni epitome of federalism, but nígbà tó rí, ó rí pé kì í ṣe federalism rárá.
Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí bàbá wa Abíọ́dún George, Ẹ kálẹ́ sà.
In fact, ó ní autocracy, ó ní unitary, ó ní gbogbo ẹ̀ ní, kò sẹ́ni federalism So that's the of Nigeria.
Ok, Wàlátà ní Bayelsa State ni.
Nigeria is a confused state, a government of lie. We cannot continue in that. We need our own destiny in our own hand. We need Yoruba nation.
Ẹ ṣé gan.
Ọlọ́run á fún wa ṣe.
Àṣẹ Èdùmàrè.
Then we should watch out. We should watch out for millions of Onitiri among us. We still have them. We still have them. Yes. And Baba Akintoye himself knew them. Wọ́n play, wọ́n rọra ń ṣọ́ra operating pẹ̀lú wọn ni.
Ó dà.
So àwọn tó fẹ́ kí nǹkan lọ síwájú tó jẹ́ wípé kìtì ẹ̀ ń ṣe olóṣèlú ló rán ẹlòmíì, ẹlòmíì is just enemy of Yorùbá.
Ó dà. Ok. Ẹ ṣé gan ni.
All right.
Thank you so much.
Yes, sir.
Mo kí gbogbo Mo ní láti recognize tí n bá tẹ̀ kí anybody.
Yes, sir.
Mo ti rí àwọn èèyàn gbòógì gbòógì tó jẹ́ àwọn media, background media. Mo kí bàbá Abíọ́dún George, mo kí bàbá wa nú Olúwa náà, bàbá wa Adéyẹmí, mo ti rí yín. Mo dẹ̀ kí mọ́mísí mi náà, mo ti rí wọn tó ti wọlé. Mo kí Ẹ̀wà Látà, ó dà pé ó yẹ Ẹ̀wà Látà ní Bayelsa State ni. Òyìnbó yẹn ní láyé òun ní lọ Nàìjíríà mọ́ because it's like wọ́n ti get stuck. Project tó ti bá dé almost 70 to 80%, governor mi kàn dé báyìí, ó kàn fagilé gbogbo ẹ̀ nítorí pé kò like previous governor. Let me clear some few things. Article kan wọ́n send ẹ̀ sí mi ní ọ̀sán yìí tí àwọn YSDM dissociate ara wọn away from rúbà tí wọ́n ń ṣe lọ àti currency tí wọ́n project. YSDM, like I always say, is one of the lead organization. Ẹ má ti pè mí because máa wà diverted again. Mo ní gbà kọ́ ní ṣe sùúrù, ẹ̀ tó ń pè wá, máa pè é padà. YSDM is the Yoruba Self-Determination Movement. Wọ́n lè sọ tèmi máa ṣe fèmí as an organization. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ bíbá. Wọ́n ní control lórí tí máa sọ lórí program. Tí bá ní ogun la máa fi gba Yorùbá Nation, YSDM tó bẹ́ẹ̀ láti sọ fún mi pé kò ń ṣogun. I am not under them. I am just an private person as a Yorùbá man tó fẹ́ kírun ẹ̀ lọ. But màá support motion pé YSDM ní àwọn ní bíi the front. Mo máa ń sọ pé tó bá fi dídà tèmi, direction tèmi máa lọ, ó máa yàtọ̀ completely. But torí pé We are trying to work in unity. I am not one of them because mo ń ṣe member wọn. Organization mi, Koiki Media, ò sí lábẹ́ YSDM. Kò dẹ̀ sí any reason tó gbọ́dọ̀ wà lábẹ́ ẹ̀ because I'm an independent person. I am not one of them. We are just supporting them as a media. Farabalẹ̀ kẹ́ gbọ́ bí èèyàn kan bí wípé I am one of them. I am not one of them. We are just promoting them because they are the lead. Tí media mi ò bá promote wọn, kò sí nǹkan tó lè ṣe sí. Tí n bá sọ̀rọ̀ nípa wọn, kò sí nǹkan tó lè ṣe sí. Wọ́n lè hold me. Gbogbo tí bá sọ lórí show mi, èmi àti UK government ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú YSDM. Because some of my utterances tí mò ń sọ, YSDM ò lè jáde kó sọ fún mi pé èyí tí mò ń sọ yẹn kí n lọ stop ẹ̀. Wọ́n tó bẹ́ẹ̀. Kò ń ṣe pé ti ẹnu. But they cannot also control everybody. And we have to be very, very careful because there are so many things that lótìtọ́ a gbọ́dọ̀ abuse bá ń ṣe Yorùbá nation ká fi ṣe nǹkan míì or ká fi divert attention àwọn èèyàn wa. Article yẹn, nígbà tí wọ́n send ẹ̀ sí mi, mo kà á. What they've done is they've done a disclaimer pé àwọn ọmọ kankan nípa gbogbo tó ń ṣe lórí ẹ lọ ṣe cryptocurrency, ẹ lọ ṣe this, ẹ lọ ṣe that. Wọ́n ṣe disclaimer, wọ́n gbé lọ sínú paper. Mo wá ń sọ pé I wish pé the same thing ló máa ń ṣe as quickly as possible pẹ̀lú àwọn so many, because mo mọ̀ gbà tí wọ́n dá YSDM sílẹ̀. Oh yes, they have problem with the ruba, if that's what ẹ bá fi gbọ́. Wọ́n ní problem pẹ̀lú ruba yẹn because in táwọn sọ ni pé kò ní kankan ṣe pẹ̀lú Yorùbá nation, is a private business lẹ́ni yẹn ń ṣe and it has nothing to do with Yorùbá nation tá à ń ṣe. And that is why I said wọ́n lè sọ tí Koiki Media máa ṣe. Mo sọ fún yín pé ní last year, bàbá Akíntóyè pè mí, wọ́n ní mo fẹ́ declare Yorùbá nation. Mo ní bọ́lá ti gbọ́ yẹn, bàbá yẹn ò sọ fún mi. Mo ní bàbá, ẹ má yọra yín lẹ́nu, èmi kọ́ ni máa declare Yorùbá nation, ẹ̀yin lẹ́ máa declare Yorùbá nation. Media lèmi, ẹ̀yin ṣáà ti fún àwa ní green light pé ìjọba yìí ló máa bọ́ sí, àwa bá yín ṣe gbogbo tó kù. So Baba Akintoye has been part of a project that ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ já bàbá yẹn lẹ́sẹ̀ pọ̀ gan, and we don't know who is who. Àwọn tó sì ń ṣiṣẹ́ fún Ìyá Onítìrí pọ̀ gan láàrin wa, tẹ́ pé wọ́n kàn ń ṣe bíi pé àwa làwa wà pẹ̀lú wa náà. Ẹ̀wọ̀n pàwọn náà, ẹ̀wọ̀n pàwọn àwa náà máa sọ pé àwa pẹ̀lú wọn, à ń monitor wọn. Mo sọ fún pé ìyá yẹn, gbogbo tó sọ lánàá mo gbọ́ lórí ìjìnlẹ̀. But let me clarify this again. There will be a lot of people that want to do. No, Professor Akintoye has not support because Professor kọ́ ló kọ article yẹn tó endorse ẹ̀. Professor kọ́ ló kọ. But let me say one thing. Mo fẹ́ ṣe article yẹn. Orí Vanguard ni wọ́n ti release ẹ̀. Yorùbá self-determination movement dissociate itself from the Yoruba currency. Kò sí bí a ṣe lè sọ pé currency ni, nítorí pé àìtí ní sovereignty tiwa. And they can run a pilot scheme on anything. It took Koiki Media initiative pé ká ṣe flag sí Nàìjíríà. Initiative tiwa ni. Àwa la ṣe initiative yẹn. Àǹbí ṣe ń sọ̀rọ̀ nísìn, àwa la ṣe ní template yẹn. Kódà bàbá pè mí ní 3, 4, 6, I can't remember now. Wọ́n tún fẹ́ kọ́ change template flag yẹn.
Bàbá ní ká lọ redesign ẹ̀. Mo ní bọ̀ bàbá, the last time tí mo wá sí Nàìjíríà, ìjà flag yìí náà ni àwa gbé wá síwájú yín pé wọ́n ní ṣẹ́délé tá à ń lò tí mo wọ̀ yìí. Wọ́n nígbà tí èmi dé Nàìjíríà, èmi lọ change ẹ̀. That was what they were saying, pé ìgbà tí Koiki ti dé Nàìjíríà, kò lo red yìí mọ́, ó tún lọ fà mí jáde. Èmi dẹ̀ kọ́ mo fà yín jáde. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ sórí YouTube wa, 7 minute interview tí mo ṣe fún bàbá tí mo ní gbà Easter, ó wà níbẹ̀. Bàbá náà ló sọ pé tá a bá débi tá a máa dé tán, èèyàn lè change orúkọ, èèyàn lè change anything, ẹ lè change logo, ẹ lè kódà a lè tún sọ pé à lo rúbà, nǹkan míì la máa lò. Yoruba Self-Determination Movement has deassociated the movement from a group of persons embarking on creating a cryptocurrency or the social Yoruba nation currency. The council, the organization highest policy making body, has not authorized or interested in establishing any financial institution. They have not authorized and they are not interested. Okay, tẹ́ ẹ̀ bá authorize ẹ̀, ìgbésẹ̀ wo lẹ́yìn náà ń gbé from the financial side of things? Àwa ń ṣe tiwa from the media side. Ìgbésẹ̀ wo làwọn náà ń gbé from that side? Because tá a bá serious pa fẹ́ kúrò ní Nàìjíríà, tá serious pa fẹ́ lọ, a fẹ́ lọ, right? Ara tí ìyá yẹn fi kó yan tó fi kó wa lómi ọbẹ̀ jẹ náà nìyẹn o. Ọ̀rọ̀ passport tí ìyá yẹn kó jáde tó ní àwọn máa ṣe passport, ẹ lọ design ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ lọ design ẹ̀. Ẹ bá ti design ẹ̀, gbogbo wa náà la máa wá select, inú gbogbo wa ń dùn, a select ẹ̀, bí ẹ lè máa rí passport lọ́dọ̀ ìyá yẹn. But ǹjẹ́ mọ̀ pé Dr. Kèbí Ọ̀run kò sí, more than a year before ni bàbá yẹn ti ń ṣe ọ̀rọ̀ passport yẹn, wọ́n stop ẹ̀ náà ni, wọ́n jẹ́ kí bàbá yẹn kó ṣe follow up pẹ̀lú ẹ̀ mọ́, lára pé kó sọ fún bàbá Akíntóyè pé kó máa yẹ kó ṣe passport and all that. Gbà tí ìyá Onítìrí dé, òun yà take advantage on it. So we need to understand that. They went on to say also in the statement issued by the organization vice chairman. So this statement was issued by the vice chairman, Miss Chief or Mr. Banji Ayiloge. He emphasized that the YSDM primary focus is on self-determination right of the Yoruba people through lawful means. Èmi sọ fún yín pé irọ́ lẹ pa, ó máa dogun ni. Kò sí nǹkan tẹ́ lè sọ sẹ́mi lórí Koiki Media. Platform tèmi lélẹ̀. Gbogbo ilé tá à ń sọ yẹn, paperwork nìyẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ gbà through pé a máa gba Yorùbá nation yẹn through peaceful means, 30 years from now, àìtí kúrò ní Nàìjíríà. 30 years ni mo sọ, inú Nàìjíríà la ṣe máa wà. But kó tó kọ̀ dógún ni pé ká kọ̀ continue láti máa ṣe awareness, education as most people. Mo kí ẹ̀gbọ́n mi Olúgbẹ̀dù, àkópalẹ̀mọ́ ti launching ní magazine yìí. Ó dàbí pé kó sọ fún Gbẹ̀dù nísìnyí pé kó má launch magazine ẹ̀, àbí kó sọ pé Gbẹ̀dù pé magazine tó fẹ́ launch yẹn pé ó fẹ́ fi make owó ni. But I understand the point of pé it could be confusing táwọn èèyàn bá nípa ṣé currency wa ni. Yes, everybody mọ̀ automatically pé ẹ tí ní official currency. Kò sẹ́ni wẹ̀ tó máa tí àwọn máa sọ pé lé ní pé a ti ní official currency. Even kó show paper pé rúbà lélẹ̀, it is still what they call a pilot scheme, just as flag tá à ń lò yẹn. Mo sọ fún yín pé àṣà six ẹ hàn pé mo sọ lè rí níta tí bàbá ń sọ fún mi pé ká tún lọ redesign kankan. Mo kàn sọ pé àti gbọ́ náà ni bàbá yẹn ọ̀tún bí mímọ́ èmi náà dẹ̀. So definitely there are some people, there are some forces that are pushing something, because nígbà tá a ti sọ pé template ní eléyìí, nǹkan pè ní template ni pé tá a bá débi tá à ń lọ, we can deal with so many other things, we can resolve a lot of other issues, but the temporary thing is temporarily.
But like I said, I just thought I'd bring that because media lèmi, kò síbi táwọn gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ, kò dẹ̀ síbi tí mo lè sọ̀rọ̀ sí pé báyìí ni báyìí kọ́. They might be right from their own perspective. We stated, òyìnbó yìí ti pọ̀ jù, a ní kẹ́ ẹ máa fún wa lóyìnbó táwọn èèyàn máa understand. Emphatically, emphatically, a dẹ̀ ṣe English dictionary lálẹ́ ní time ló rẹ̀ mí díẹ̀. The YSDM or Yoruba Nation does not have any official currency because we associate currency not to a country or nation, which is true. Therefore, we have nothing to do with the Ruba cryptocurrency or the so-called online Yoruba bank being rumored or discussed in the public square. Mr. Iloge disclosed that the YSDM set up a panel to look into the issue of the group of people setting up what they claim were Yoruba currency and bank, and concluded that it was a private business arrangement. So if it's a private business arrangement, is that not something that they should also think of? Nígbà tá à ń sọ pé a fẹ́ raise owó, táwa dẹ̀ ṣe ń sọ pé a máa raise owó fún platform wọn. In a way where we know that they've said that they have this central account. But ǹjẹ́ mọ̀ pé that central account is still difficult for people to pay in. We should do things tí ó máa jẹ́ kí àwọn èèyàn lè tètè, because ẹ wo gbogbo analysis, gbogbo time tí wọ́n ní kó lọ máa fowó sí central account yẹn, ẹlòmíì ò understand it. Ẹlòmíì fẹ́ fáwa gan lówó gan, ó ti sú, kò get it. Akọ́ni wo bọ̀bọ́ tó bá yà wá mọ́ bó ṣe fẹ́ ibi ṣe máa fún ẹ lówó jáde, kò get out. Ojoojúmọ́ lòun ló fẹ́ gbowó, but a fẹ́ fún ẹ lówó gan, because tó bá fẹ́ send owó sáré láti Amẹ́ríkà wá sí bíbá yìí nísìn, ó fẹ́ send $20, wọ́n ní kó wá fi $40 gbé. Ẹlòmíì ò mọ̀ nípa Cash App, ẹlòmíì ò mọ̀ nípa PayPal, ẹlòmíì wọ́n ti hack wọn rí, so kò fẹ́ lo gbogbo nonsense yẹn, ó kàn fi send owó sí account kan, kọ́kọ́ rí pé báńkì ló ti send ẹ̀. Àǹtàbádẹ́ náà fẹ́ gbowó tó jẹ́ pé kò ń ṣojú kan ni gbogbo wa wà. Ẹ mọ̀ pé tó wáyé pé UK ni gbogbo wa ti ń operate, ẹ̀hẹ́n, a ti mọ̀ pé sort code, account number ti UK ni. But in tó bá ti mú ẹ ṣe transaction tó kúrò nínú UK, o need the another system tí UK máa fún ẹ ní kinní kan, ISBN or whatever they call it, láti lè fi send owó yẹn. But by the time tó bá fún ẹ ní figure pé iye báyìí ló máa fi send ẹ, wàá fẹ́ lè sọ pé ọmọ, you're not gonna do that. So I thought I just bring that to the fore. It is important to know that YSDM does not condemn those trying to float business proposition. Mo láwọn tó yẹ pé wọ́n ń ṣe farming lọ́wọ́lọ́wọ́ nísìn, Yorùbá Nation kìíní náà lọ́kọ̀ fi sọ pé àwọn fi ń ṣe farming. A dẹ̀ mọ support táwọn fún wọn from the bottom. Wọ́n dẹ̀ ti ń ṣe. Ṣé ká wá jáde nísìn kí n sọ pé àwọn tó ń ṣe Yorùbá Nation tọ́dẹ̀ náà fẹ́ máa ṣe farming? So Mr. Iloge said he wishes any Yoruba with entrepreneur spirit well in their endeavors. And like I said, this is why we, Koiki Media, IBAN, yeah, IBAN long yeah, Waris also always said that Yoruba Nation should stop using weaponized and regulated naira currency. Even tó bá tẹ̀ jẹ́ pé gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation nìkan, ká tẹ̀ sọ pé gbogbo wa pátápátá láwa tá ṣe wà ní on the right track, ká tẹ̀ sọ pé we are 10,000, tá a bá lo náírà yẹn mọ́, ká lo another system tá a máa fi move owó ara wa, which will be in accordance with international law, tó ní sọ pé money laundry, pé mo send owó ní sí, because Nàìjíríà, gbogbo time tá a bá send owó, wọ́n ń lówó mi àbẹ́yìn ọmọ ni. Each time tí bá send £10 sí Nàìjíríà nísìn, tó tí wọ́n bá ti lè lọ sínú system, Nigerian government ló lówó yẹn. Kódà ìgbà míì gan wá tún dìlé àwọn èèyàn wa nílé. So it is something that we need to think ahead in time. And whether we like it or not, at some point, It might be like Nigeria is operating. Mo sọ fún yín pé ẹ lọ wo Serbia, Kosovo, ogun máa bẹ́lẹ̀ níbẹ̀ yẹn. Sójà tó ń move lọ síbẹ̀ yẹn nísìnyí kò ń ṣe kékeré. Ogun tó ń lọ ní Ukraine, Russia, ó máa change slightly because wọ́n attack inú city Russia pẹ̀lú àwọn drone. They were able to shut them down, about 25 different drones. Àìtí mọ̀ tí Putin máa ṣe. Mò ń follow Al Jazeera, mò ń follow tó ń lọ ní Sudan. Ẹ mọ̀ pé àwọn èèyàn gbọ́n kan tó wọn mọ́ ní Sudan, ogun yẹn ò tí dúró, àti Central Bank àti gbogbo ẹ̀ ló ti blow dànù. Ìlú wo ló tún wà under tension? Taiwan, China. So there's a lot going on around the world. But one thing is, Yoruba nation is not dead. Whether Tinubu is there or not, Yoruba nation movement is continuity. Tinubu ò lè dá Yorùbá nation campaign dúró. A disturb government ẹ̀ nígbà tó yẹn pa kóbọn jáde pé àwa wà lójú títì, àwa di warlord bí Àsárí Dòkòbọ̀ bọ́ pé àní jáde sí títì, àní ṣe rally, àní protest, àní báwọn èèyàn wa sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá tó ń ṣe ní North, tó ń ṣe nílẹ̀ Yíbò, kò possible. Mò ń wo Enugu State governor, ó dà pé yẹn ń dẹnu àwọn Simon Ekpa. Mo tẹ̀tí wo Simon Ekpa, ìyẹn àti rẹ̀ bí ọ̀la nìyẹn máa respond sí. Ó dà pé ó ṣe mú painpain, ó ṣe débẹ̀ àbí. Enugu State governor declares end to sit at home. Wọ́n ti bàbá ẹ̀, wọ́n ti bí bàbá ẹ̀ dà, but ó tún wá sọ pé kí Tinubu release Nnamdi Kanu kí pressure yẹn lè lọ́lẹ̀. Ẹ release Nnamdi Kanu, òní káwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Ìgbò ló náwọn jáde sẹ́nijọ́ Monday. Wọ́n dẹ̀ bí èèyàn kan dákó jáde, kò ń ṣe pọ́ máa yìnbọn pa ẹ̀bọ̀ tí wọ́n bí ẹ dákó jáde níjọ́ Monday. Kí ló máa náà wá lójú títì? So òun ṣẹ̀ dé ni. Ẹ mọ̀ pé governor tó bá ṣẹ̀ dé, ara ẹ̀ máa máa gbọ̀n, ó fẹ́ show, ó fẹ́ show muscle pé òun ni new governor. Ẹ àwọn Simon Ekpa máa respond sí. Mo jẹ́rìí Simon Ekpa. Simon Ekpa máa respond sí lọ́la because mo rò pé mo kí ẹ jẹ́jẹ́ ṣọlá. So I thought maybe because sometimes ẹ̀yin lè má ka article yẹn, but èèyàn tó send ẹ̀ sí mi, definitely other people will have seen it as well. We hope that YSDM can move swiftly. Àwọn ò ní láti tí máa sọ pé a máa jà, táwọn bá ń sọ, under international protocol and all that, but àní Tony Blair gbé wa lọ́jà. So tí bá sọ pé a máa jà, ìjọ tó ọlọ́pàá bá dé, máa sọ fún wọn sẹ́yìn ò lọ́jà ní Iraq, kí lẹ lọ́jà ní Iraq fún? So ìyẹn ń ṣe issue kankan. But one thing is, Yoruba nation is not dead yet. That's the most important thing. It's still ongoing. Bola Ahmed Tinubu, the 16th president of the Federal Republic of Nigeria, cannot, will not stop the Yoruba nation movement. Kò tó bẹ́ẹ̀. Ó allow wa, kò allow wa is our fundamental human right. Ẹgbọ́n sókè, because ẹ fẹ́ pè lẹ́ǹkan ni mo jẹ́ kíkọ́ yẹn wọlé because àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Mò ń pè lẹ́ẹ̀kan láti kálẹ̀ o, ẹ̀kúṣẹ́, láti sọ̀rọ̀ nípa àwọn tó ń béèrè owó. Mo ní pé ẹ ṣẹ̀ṣẹ̀ ẹ máa ẹ jẹ́ lọ wọ bóyá thick jacket lẹ máa lọ wá. Wọ́n máa fẹ́ béèrè owó pa, wọn ò ní béèrè owó wò. Nàìjíríà, you just when they were talking about that pé Tinubu wọ́n gbowó lówó epo. Okay, we were thinking, oh, okay, bóyá Tinubu, bóyá wọ́n fẹ́ fi ṣe, like kọ́kọ́ gbé lọ sókè kan tún gbé wálẹ̀. We were thinking maybe it's a joker, like a pé kọ́ sharp, but suddenly NNPC gbé prices yẹn jáde as 511, 500. Níbo náà ti fẹ́ káwọn Nigerians rí owó? Now we were talking, wọ́n sọ, they were talking about the positive side of why they removed the subsidy, but kí ni nǹkan tó ti ṣe sílẹ̀ fún àwọn èèyàn láti kó ṣe wọn?
Ẹ má bínú, ẹ má bínú, àǹtí mi.
Now we were talking pé okay, nígbà tó ti gbé owó rẹ̀ ṣọ́ máa.
Ẹ má bínú. Ẹni kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe? Ẹ ti gbàgbé pé Buhari.
Owó yẹn máa fall.
Hello, hello, hello.
Wọ́n dẹ̀ ó dẹ̀ fall ẹ̀ pé owó yẹn fall. So ńgbà tí owó fall nísìn. Ṣé I just came from Nigeria, nǹkan burú bẹ̀ yẹn kó Mr. Koiki, I'm telling you.
Ẹ sọ pé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Buhari gba $800 million now tó náà máa pín fún gbogbo àwọn ọmọ Nàìjíríà kó tó yọ subsidy. Níbo ló kówó yẹn sí?
Ẹ ṣe wá, èmi kò ń sọ, èmi ò sọ pé what I'm saying is that gbogbo wọn lápapọ̀, kò tí tó gbádùn inú wọn ni mò ń sọ. But tí Tinubu bá bìlí kò fẹ́ ṣe ìtọ́ ẹ̀mí kò rò pé kò fẹ́ fi ṣe jókà fún wọn, kó kọ́ gbé lọ sókè, kó tún gbé lọ sílẹ̀.
Ó yé mi.
Tó o bá fẹ́ so nǹkan tẹ̀mí sọ ni pé the recurrent nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn wa, àwa yìí náà máa bá wọn máa fẹ́ tọrọ owó pa. That's what I'm telling you, wọ́n máa tọrọ, because now if you want to devalue the naira, so o ti ready láti fowó kówó àwọn òṣìṣẹ́ yìí? Are they going to do that? Ẹ ní fowó kówó òṣìṣẹ́, ẹ ní ṣe kókó, kò ní sí nọ́ọ̀sì, kò ní sí eléyìí ò kì í ṣe kínní, àwọn èèyàn máa kú lọ gidigidi ni o. So kí everybody tètè lọ, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa lọ mo charity something máa tó sùn, wọ́n máa kú lọ gidigidi. You do know how much they put the petrol yìí tí ò ní síná nílé, àwọn mọ́tò tó mú ẹ wò ẹ orí platform ẹ̀ gan charity kìíní, ẹ jẹ́ tètè lọ sọ ní charity. Mo sọ because I don't know how they are going to survive it. Mi ò mọ.
Ọlọ́run bá dúró táwọn èèyàn wa.
I don't know.
That's all the thing we can say.
Because náà bá fi kún owó àwọn òṣìṣẹ́ just to lift them up a little bit, how are they going to survive it?
Ó máa difficult gan.
Ó máa difficult o yẹn bẹ́ẹ̀. Okay, bí mo ṣe lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, but the issue of because I asked question about it when I saw the YSDM write up about the Ruba issue. Even before the now, àwọn confusion ti wà káàkiri, àwọn ìkíníyàn ò yé so many people. In fairness to YSDM, so ńgbà tẹ́mi bẹ̀rẹ̀ sí ní bèrè question, wọ́n sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá ṣe múra Yorùbá Nation yìí, a sì máa jókòó. Things cannot, everything la ṣì máa tó bá dé gbadígba Yorùbá Nation, everything, bodies ló máa dìde, group upon group láti fashion out what we're gonna use. So no, eléyìí jẹ́ like a template, but tó bá jẹ́ template, how do you explain to people pé it's a template? Because people are just confusing it pé àwọn ti ní currency, àwọn ti ṣe, kò yé àwọn èèyàn. So I think that's why YSDM is trying to say, I'm not being their voice, but wọ́n tó ń dùn àlẹ́ sọ ni pé anything anybody bá ṣe ń sìn, they are just doing it for their own personal something. Àti ìdè Yorùbá Nation, tá a bá dé Yorùbá Nation, everything la máa ṣe, everything la máa ṣẹ̀ṣẹ̀ túṣe, and there will be gbogbo wa náà la máa lẹ́nu bẹ̀, ṣe pé bóyá àwọn kan we have bodies and I don't know, àwọn tó máa ń yàn kó máa ṣe oríṣiríṣi nǹkan yẹn, tó máa ṣe gbogbo kìíní. So anything anybody bá ṣe ń sìn, I think it's personal. I'm not saying bóyá tá a bá fi ṣe like a akọ afẹ́ fi ṣe pilot scheme, but they should let us know it's a pilot scheme. Do you understand me? Not that pé Yorùbá ti ní currency and everybody is shouting wọ́n ní ká lọ ra kíní kan, ká lọ ṣe. Tó bá dẹ̀ pa ti ní currency ni, then we have to sit down and do these things together. It cannot be people coming out here, we are doing this, apart from pé I'm a journalist. Ìyẹn ti yàtọ̀.
But ǹjẹ́ But ǹjẹ́ YSDM sọ pé wọ́n fún àwọn ní white paper? Ǹjẹ́ wọ́n study?
Mo kò sí lórí kíní yẹn, but I heard it.
Àwọn ní wọ́n sọ yẹn, but èmi fún yẹn ní information yẹn nísìnyí pé
Mo wà bẹ́ẹ̀ Wọ́n ní wọ́n ṣe investigation, but èmi wà mẹ́jọ tí bàbá ń sọ pé tí wọ́n kọ̀ ṣe ọmọ pé bàbá tó bá lọ mú anybody ló lè lọ mú project bàbá, bàbá dẹ̀ máa announce ẹ̀. I don't know bó ti kọ́ tó bá YSDM sọ̀rọ̀ ni àbí kọ́ tó ṣe, but now we must try as much as possible láti make sure pé anything kò tún sí ìjà mọ́ ní àárín movement yìí. Anything tá a bá fẹ́ ṣe, we have to call ourselves. Ẹ̀yin Mr. Koiki, you too must do in-depth reporting, in-depth, kí ló máa ń pè the other one, investigation before you come and report. Báyìí ni. Did you ask YSDM why they do this as a journalist? You have to ask questions. We must try as much as possible láti make sure pé kò sí nǹkan kan tó máa fa ìkùnsínú láàrin ìgbà ṣe ń lọ yìí o. Please, my brother.
All right.
Èmi rò pé why ẹ máa ní point, bóyá point wọn ò yíyàn kan wá kán wá ṣàlàyé why they have to do that and why they cannot even call their brothers and sort it before they do a disclaimer.
Ọ̀dà.
I need gbogbo ẹgbẹ́.
Ọ̀dà, no problem. Ẹ ṣé gan ni.
Thank you.
All right. Like I said, YSDM do not control our own platform. This is a private platform. So YSDM is just organization, but they cannot determine what we say here because YSDM doesn't even believe in what I believe in. If you feel pé, tá bá náà máa lọ ní Diplomacy. Bàbá gan ọmọ tí mo sọ fún bàbá Akíntóyè, mo lè sọ yẹn fún public nígbà tí mo rí wọn, kò ń ṣe tí mo lè discuss ní public báyìí. So but mo dẹ̀ mọ̀ tí bàbá fún mi padà lésì. Ó dẹ̀ wà lára reason tí mo ṣe lọ Nàìjíríà. Nígbà tèmi náà rẹ̀ gbé plan mi fún wọn pé, ah, bàbá yẹn ní ọmọ yìí, brain ẹ̀ tó ń ṣiṣẹ́ yìí. So anyway, let's leave that. Mo dẹ̀ dúpẹ́ pé bàbá wa kan sọ̀rọ̀ nínú ìyá wa Janet Fashakin lálẹ́, tí wọ́n ní tí kò bá tí ì di sùúrùtù, Security Council ní jáde láti wá sọ̀rọ̀ nípa Yorùbá. Ìyá tó ń sọ pé òun ti gba Yorùbá Nation through UN yẹn, ìyá yẹn nǹkan mi ló ń sọ. Ìyá mi, nǹkan mi nìyá yẹn sọ. So a lot of people are still asking, is Yoruba Nation movement now completely gone? Is Yoruba Nation movement gone? Mo ní it is their right to ask whether it is alive or is dead. The stakeholders in Nigeria for today are not prepared to allow Nigeria to be disintegrated. They are not. I'm talking about the stakeholders. Yes, I'm aware of all that. There's about 70 of them. There's about 70 groups. The stakeholders are not interested. But it is àwa tí a wà interested la máa sọ fáwọn stakeholders yẹn interfere. And all these stakeholders, just like àwa náà tí à ń sọ pé a fẹ́ Yorùbá country, we would also tell the world interfere. Tẹ́ bá rò pé international community fẹ́ ntẹ́yìn fẹ́ yẹn, we are wasting our time. International community are not interested in interfere. Àwa tá fẹ́, mo kí ẹ̀gbọ́n mi Ọmọgbọ́láhàn Ọba, àwa tá fẹ́ la máa sọ fún international community pé interfere yìí ó ti di dandan. They will not agree with it. America will not let Nigeria to break. It's as simple as that. UK is not going to allow Nigeria to break. France is not going to allow Nigeria to break. Ó di ìlú mẹ́ta. Canada, ó di márùn, ó di mẹ́rin. China, ó di márùn. These are countries that, apart from the fact that they have a lot of stake in Nigeria, the breakup of Nigeria to them now ó máa ní a lot of impact in the global world tá wà lénìí. So how do we then balance àwa tá a fẹ́ pé a fẹ́ lọ, a dẹ̀ fẹ́ rí kinní yẹn in reality, not in illusion, not in the dreams? Because dreams ni building tẹ́ ń wò lẹ́yìn mi. Mo mọ ibi tó jẹ́ bí Amẹ́ríkà ni àbí, because àwọn ìlú kọ̀ọ̀kan náà nírú àwọn kò software tí mò ń lò ló fún mi ní kinní. So àwọn ìyàpá Amẹ́ríkà ló ní. So there's tendency pé bridge tẹ́ ń rí lẹ́yìn mi. Ṣé rí gbogbo tẹ́ ń wò lẹ́yìn mi yẹn, ẹ̀yin tẹ́ wà lórí YouTube? The reality is, if we truly want to opt out of Nigeria, our engagement on the ground is much more important than the engagement outside the country. Gbogbo eléyìí tá à ń ṣe níbí báyìí, tá à ń bára wa sọ̀rọ̀ lójoojúmọ́, tá à ń wọlé, tá à ń jáde, tá à ń pè, Tá à ń comment is just less than, tá bá ní ká mú lọ on the scale of 1 to 10, pé kí n kọ kí n má sọ pé kò push, máa fún ní 2. Gbogbo 8 tó kù, inú Nàìjíríà láti máa ṣe. Gbogbo activities gbogbo wa lórí online, kò sí bí a ṣe lè wà vocal tó, 2 ni máa fún on 1 to 10 tí bá ní ká scale ẹ̀. Happy new month fún gbogbo wa. Àti wà lẹ́yìn ní 2nd of June. Àwọn ò ní celebrate nonsense June 12 kankan mọ́. Ẹni tó bá fẹ́ celebrate ẹ̀ is up to them. Èmi ò, Ọláyọmí Kóìkì, láyé, kódà bó bá possible gan jọ́ yẹn gan, mo ní ṣe program, màá kọ́ra máa sùn ni. Gbogbo ìta ti ṣe, ṣé èyí tí ìyá ìtẹ̀ wá ṣe pẹ̀lú ọkọ yẹn? No, àwa sorry gan. Mo dẹ̀ ti sọ fún Gbẹ̀du, mi ò mọ̀ bí Heritage máa wà interested láti ṣe anything, but I am not going to be involved in any nonsense June 12 anymore. But how do we get the eight tó kù? Kí mo sọ pé two ni mo scale ẹ̀ sí gbogbo activities gbogbo wa. Mo dẹ̀ ti kọ́ everybody, gbogbo wa pátá, every one of us pátápátá, two ni, 2%. The remaining 8% pàfẹ́ kúrò ní Nàìjíríà, inú Nàìjíríà ló wà. Gbogbo eight tó kù, inú Nàìjíríà ló wà. Bá ṣe wá fẹ́ lo eight yẹn, òun ní àìtí get ẹ̀. Bá ṣe fẹ́ make sure pé eight yẹn máa tètè kick in. Mo ń gbọ́ tí èèyàn kan comment mẹ́rin pé kò ní jẹ́ nínú ayé ìlà àwọn àgbà Yorùbá Nation. Mo tún fi dá yín lójú pé láṣẹ àwọn tó láyé tó lọ́run, èmi máa witness Yorùbá Nation kí n tó kú. Eight ló kù. Nínú eight yẹn, tí bá sọ fún yín pa ti ṣiṣẹ́ dé five nínú eight tó wà Nàìjíríà, tí bá sọ pé a ti ṣiṣẹ́ dé five, ẹ lè sọ pé náà irọ́ ni mo pa. A ti ṣiṣẹ́ dé five, a ti wà ní 5% already nínú eight. Three tó kù, òun ni obstacle tó ń dá dúró. Bá ṣe máa wá ṣe three tó kù yẹn ló kù sí gbogbo wa. A ti mú five already kúrò nínú ẹ̀. Five yẹn tá a ṣe yẹn, ká dúpẹ́ fún Chief Olóyè Sunday Igboho. Ó ti knock five kúrò fún wa nínú eight yẹn, but the remaining three tó kù, òun là ń project, òun là ń wò báwo la ṣe fẹ́ gbé five tí mo dẹ̀ ń sọ yẹn tó fi lè jẹ́ pé ó di five. The àgbà call nísìn again, five tí a ṣe kò tí síbì kankan lágbàáyé tó nírú five yẹn. Kò tí síbì kankan lágbàáyé, because Olóyè was able to give us that five. Bígbà tó yẹ pé ó kọ̀ bù wá nìkan. When I was in Nigeria ní January 2021, tá máa lọ Ìgàngàn yẹn, ẹni bá wà ní online Kó tó di pé it was my first signal ló jáde, because mo mọ ibi tá a dé tí signal yẹn fi jáde, because there was no signal throughout. Àwọn tá a bá pàdé àtàwọn tá a rí lọ́nà nígbà tá a ti lè scale through the military tí wọ́n gbé sí ẹnu ọ̀nà pé chief ò ní kọjá, because boundary wà tọ́kọ́ àwọn sójà yẹn sí. Ìgbà yẹn mo ti mọ̀ pé no, we are in a serious and real business. There are so many things tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, not something tèmi máa discuss for public consumption. Chief is a very, very highly intelligent, calculating man. There was a lot of things táwọn kan fẹ́ kó ṣẹlẹ̀ níjọ́ yẹn tí àtúnjẹ́ kó ṣẹlẹ̀. And immediately after Igangan, the next rally was in Ibadan. Ṣe rántí pé wọ́n jẹ́ ká lo stadium, àbí ṣé stadium ló ń pè bẹ̀ yẹn? Ìṣọ̀lá, wọ́n ti bẹ̀ yẹn pa, wọ́n jẹ́ ká lo bẹ̀. Ṣèyí Mákindé ti bẹ̀ pa, wọ́n jẹ́ ká lo building yẹn inú stadium tá a fi lò. Kò nígbà tá a máa fi gbéra láti sókà tá a máa fi débẹ̀, àwọn èrò ti wà ní tí gbogbo bọ́ọ̀ jẹ́ kó wọlé. Why am I saying that the five yẹn wà important ni pé the message ta penetrate wọlé pẹ̀lú gbogbo activities tó wà ní rally tá ṣe pẹ̀lú ìtí chief lọ àti tó lọ, ó ti fún wa ní five, but mẹ́ta tó kù òun làwọn olóṣèlú wa nísìn. Ṣe nígbà tá à ń ṣe rally yẹn lọ, nígbà tá à ń ṣe rally yẹn lọ, the West were preparing for contingency plan. Àwọn ti prepare fún contingency plan láti exit Nigeria, but àwọn olóṣèlú wa fún wọn ní guarantee pé àwọn máa slow it down, pé kó má worry, and that is the result tá a ṣe ń bá lọ nísìn. Àwọn ọba gbogbo wọn pátápátá, they are not interested in Nigeria to break now, but tá bá ti lè clock in padà again, whether between now and the next few more years, months, I don't know. Because it took us 2 years to get to where we were able to get that five, 2.5 years, if not a little bit more. While we continue with the activities online, but the solution tó máa fún wa ní Yorùbá nation tá máa fi jáde inú Nàìjíríà ló wà. Kò ń ṣe lórí social media, kò dẹ̀ ń ṣe lẹ́ni ẹni. No foreign country is going to give you that endorsement pé kẹ́ máa lọ. Láyé ni mo sọ fún yín, wọ́n ní fún yín endorsement yẹn, wọn ò ní gbà. Mo kí ìyálóde ìjà náà ọ̀tá fatbell ẹ̀ka lẹ́mọ̀. Láyé ni mo sọ, wọn ò ní fún aláyè pé ká máa lọ. But we are still on the right track. So those of you that are saying Yoruba nation kò exist mọ́, Yoruba nation ó ti kú, Yoruba nation kò sí nǹkan kan mọ́, Yoruba nation ó kù díẹ̀ padà. Like I said, the organization will tell you it is peaceful they want. And I will go with their words. It has to be peaceful because we are non-violent people. And it will remain like that. But tá bá dé ojú títì la máa mọ̀. Mò ń bó lọ́mọ mi post lénìí. Ṣé Senegal kọ́ ni ìlú yẹn? Is it Senegal? No, máa pè torí mo ti rí bọ̀bọ̀ Senegal yẹn. I think is Riot kan lọ lọ́wọ́ ní African country kan lọ́wọ́ báyìí nísìn. Ẹ jẹ́ n lọ wo ibi tí riot wà. Mo kí ìyàwó ọmọ Ọbásanjọ́, I think she's live as well. There's a riot going on somewhere. Lọ wo country yẹn. Wọ́n ti mú, wọ́n náà pè èèyàn kan ní má lọ káàbì, kí ló ń jẹ́? Gbogbo àwọn blogger sọnù. Mo ń gbọ́ tí Yorùbá Wuyì fi ń sọ̀rọ̀ lẹ́nu. Àwọn èmi ò ń response àwọn èèyàn bẹ́ẹ̀ because as far as I'm concerned, èmi busy ju gbogbo yẹn lọ. Irú àwọn èèyàn kọ́ làwọn máa response sí. Irú àwọn Ṣèyí Mákindé, ẹ̀hẹ́n. Irú àwọn èmi fi response sí. Nǹkan mi pẹ̀lú má lọ wá káàbì kíní kan máa kà. Ẹ̀hẹ́n òlélẹ̀. Senegal náà nìyẹn. There's a fresh unrest that has hit Senegal capital Dakar. Ṣé ọmọ tó ń fàjà níbẹ̀? Peaceful náà ni o, but ó ti ń di wọ́n dẹ̀ lè curtail ẹ̀. A court sentenced a leading opposition politician, Sonko, to 2 years in a jail for corrupting the youth. Ẹ̀gbọ́n kan tí wọ́n tó charge ẹni yẹn fún ní Senegal. Ẹ lọ sórí page wa, ẹ rí activities yẹn. They've charged him to jail for 2 years for corrupting the youth, undermining his chances of running for the president next year. Senegal, ìjà yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Àwọn ò níjà, but we are prepared to continue our non-violent. Ẹ ṣé gan ni ìyá mi Ìyálóde. Mo kí mummy wa Grace, mo dẹ̀ kí mummy wa Grace Senior JP àtàwọn GRO. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí. So all I can say to our people that are concerned nílé pé ṣé Yorùbá nation, is it gone? Ṣé a ti ṣetán ni? Àwọn ọ̀gbọ́n kankan mọ́, activities yẹn ti slow down, nothing is happening. You know what is ẹ má dáwọ́ àwọn tán náà ti wà. Mo ti rí tí Comrade Victor Taiwo tó release àwọn article wọn tó máa ń release, wọ́n send ẹ̀ sí mi, mo tẹ̀ tí kà náà ti ń ṣe Yorùbá nation láti 25 years. So I've not read it, but I know he sent it to me as well because mo rí lálẹ́, but because ó dẹ̀ máa ń gùn gan, so mo ní láti ka kí n wo ibo ló tún fọ̀rọ̀ sí. So táwọn máa ń ṣe nípa àwọn kan máa study gbogbo tá à ń ṣe nísìn, and then you write something on it, máa kọ article. Article la fi máa kọ, ṣé yẹn la máa jẹ? Tó bá yá, gbogbo wa a máa mọ̀ tá a máa ṣe. À ń dúró ká Amẹ́ríkà sọ tá a máa ṣe fún wa. Ṣé àwọn kan Amẹ́ríkà ò jẹ́ kí àwọn tó wà lamẹ́ríkà wọ́n follow news wọn, ẹ̀rọ pé máa ń follow news wọn. Ọlọ́run bá kí ló ṣe Joe Biden tó lọ ń ṣubú kẹ̀? Joe Biden kan máa lọ ṣubú lé ní kẹ̀. Bóyá ṣubú àwọn sáré gbé ni kí president wa ṣubú o, Joe Biden. America could not allow themselves to go to default. Ta ló follow news America? Ẹ mọ̀ pé there was something going on about loan debt wọn ti high gan, and if they have gone to default, ó dà pé 2 years ago ni wọ́n ní that same problem, and it affected the you know the market. Nígbà tá à ń bá rally yẹn lọ, international countries tó wà nínú Nàìjíríà, they were preparing for contingency because they knew that, yeah, debt ceiling ó ń lọ sókè ni, so wọ́n ní láti approve ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá ń gbọ́ WION News lọ́sàn-án yìí, bọ̀bọ̀ tó interview yẹn, wọ́n yẹn funny gan. Wọ́n wá ń bí pé kí ló dé tí wọ́n approve bill yẹn, pé kí ló dé tó approve ẹ̀, pé kí ló dé tó approve ẹ̀. Wọ́n ní tó o bá lọ approve ẹ̀, it had a negative impact to America as a country around the world, because of America ò lè san loan ẹ̀, odindi America. So pé a máa dúró de Àgbáyé pé kó wá là wá nígbà táyì tí bẹ̀rẹ̀ sí ń jà. Ẹ mọ̀ pé nǹkan àfẹ́ nísìnyí nípa nífẹ̀ẹ́ kó wá là wá, à ń fò lára wa, à ń dúró de UK. A ní kankan tá a fẹ́ fi jà, but we have the right to be out there and save ourselves. Kò ń ṣe gbogbo èèyàn ló máa prepare fún nǹkan tá à ń sọ yìí. It's very very deep. Mo rántí nígbà tí mo lọ sí, àwọn tó bá follow video mi yẹn, nígbà tí ìjà Ukraine yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo lọ ṣe reportage kan níbẹ̀. A mọ̀ pé Ukraine country lòun, ó ti ń run as a country, so ó yàtọ̀ sáwà àwọ̀ tí run as a country. Bó ibi yẹn kọ́ mo fẹ́ lò. Ǹjẹ́ mo yẹ àwọn ọmọ wọn tó padà lọ, tó fi UK sílẹ̀, tó fi gbogbo àgbáyé sílẹ̀, wọ́n dẹ̀ padà pé fún one reason, pé àwọn lọ ń sacrifice ara wọn, àwọn lọ defend ìlú àwọn. So our 3% tó kù, while we have said nínú 10, two la fi ń operate lórí media. Nínú ẹ̀, confusion wà gan. Ẹlòmíì ò ń gbọ́ program, headline lásán ló kàn máa rí, ó dẹ̀ believe nǹkan tó wà nínú ẹ̀. Ẹlòmíì dẹ̀ máa wo program, á ní gbogbo tó ń sọ kò make sense, ẹ fún wa ní nǹkan tá a fi gbọ́ gangan. And we have different people that are running different programs even away from Yoruba Nation on a daily basis. Mo sọ fún yín pé 20 billion videos ni wọ́n upload on the social media space. So there's a lot of different contradictory messages nígbà míì, especially lórí ìrìn àjò táwa gbé dání. Ẹlòmíì, headline tó kọ kò reflect nǹkan tó fẹ́ sọ. But the world that we are living today, and we are not going to have different views. Views wa máa yàtọ̀ all the time. But the fight pàfẹ́ lọ nínú Nàìjíríà, the 3% tó kù is the politicians. Àwọn ló ń dá dúró. Tá bá ti mọ bá ṣe fẹ́ work around that. Ẹ káàárọ̀, mummy wa, Grandma Fọláṣadé. Tá bá ti lè understand báwo la ṣe fẹ́ work pẹ̀lú àwọn politicians wa in a way that kò ní dìjà, tó dẹ̀ máa get in tá à ń sọ, tá a dẹ̀ máa fi lọ, then fine. But the other option ni pé tá a bá bá wọn sọ̀rọ̀, tó gbà, a máa tún bá wọn sọ̀rọ̀, tó gbà, a máa tún bá wọn sọ̀rọ̀. But tó bá wá gbà, kí la máa ṣe? Kí la máa ṣe? Àwọn kan ló ti wà too early pẹ̀lú Tinubu, pé it's just too early láti máa demand fún interfere nínú country tá a ti wà for 63 years. Ìgbà wo nìkan tó wà too early? A ti wà ní country tí a ti ń run for 63 years. Ọmọ Yorùbá débẹ̀, president Nàìjíríà ni. Mo play video yẹn lánàá lórí Star Radio, mo tún play lórí Yorùbá World Media. Ó sọ categorically, tí n bá dẹ̀ lè play mọ́ ọ́nà kí mo tún play láàárọ̀ yìí. Mo take note gbogbo tó sọ. Ó ní Nigerian critics rumour our nation will break up. So ó ń direct ọ̀rọ̀ yẹn sí mi pé rumour ni pé mò ń sọ pé Nàìjíríà máa break. Inshallah, ẹ ṣé gan ni ìyá mi Ìyálóde. Mo kí màmá wa Ìyábọ̀ Àjàlá, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin sisters wa àtàyìn uncles wa.
Mo kí ẹ̀gbọ́n mi the real nun. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tá wà lórí MixLR. Tinubu nígbà tó máa kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ó ní Nigeria critics rumors our nation will break up. Ó ní rumour là ń sọ pé Nàìjíríà máa break. Ṣe rí pé right, ìyẹn làwọn kan ṣe support ẹ̀ pé kò likely pé ẹ lè break Nàìjíríà, pé kò possible. Bí báwo lẹ ṣe fẹ́ break Nàìjíríà? Ẹ ní military power, ẹ ní military might tí Nàìjíríà ní tẹ́ fẹ́ fi break ẹ̀. Ẹ ní owó tá fẹ́ fi break ẹ̀. But in tó yàtọ̀ ta ní òun ni làákàyè wa yìí ta lè fi break ẹ̀. A ní nǹkan méjì, but a ní kinní láti fi break ẹ̀ if we are truly prepared for the outcome, and the outcome will be great. Àtúnláwọn kan, mò ń gbọ́ Prophet Tibetan lọ́sàn-án yìí. Mo wá gbọ́ tí bàbá yẹn sọ̀rọ̀ lọ, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ. Wọ́n ní ká máa pray fún Tinubu every Friday, no sí Saturday àbí Tuesday, ká máa lo psalm kan fún wọn, gbọ́dọ̀ ṣàdúrà fún one year and all that. He said a lot of things. Ṣé mo pé mò ń sọ pé ó kù 3%? Nínú 3% yẹn, 3% yẹn pín sí different layers. Religion wà nínú ẹ̀. The religious bodies in Nigeria are deceiving everybody. They don't want Nigeria to break. Àti Muslim, àti oníṣẹ̀ṣe, àti Christian, àti gbogbo, they don't want Nigeria to break. They're part of the problems. Nínú 3% monoku, five láti ṣe five yẹn tó ti kúnná dáadáa, but the 3% tó kù, ìyẹn ni Tinubu ṣe sọ pé the Nigerian critics, àwa ló ń bá sọ̀rọ̀, èmi, ẹ̀yin, gbogbo wa. Ó ní the Nigerian critics rumor our nation will break up. Ó ní kódà ti redesign the map, yet we are here. Ó ní we have stumbled at times. Pa ti ṣubú lóòótọ́. Ó ní we have stumbled at times, but our resilience, our diversity kept us going. This is Bola Tinubu speech at inauguration. This is something that will be ẹ máa gbọ́ all the time. Adé máa play video yẹn, mo ti tọ́jú video yẹn dáadáa. Ó ní our burden make us bend sometimes. Burden ta ní lára ẹ̀ náà ni ìyà ń jẹ àwọn èèyàn wa, because it's a big burden. Because as we speak right now, people are still managing a little bit. Ṣé mọ̀ pé ẹlòmíì ò ní 9,000 tó fẹ́ fi san ilé face me I face you bí ṣe ń bá yín sọ̀rọ̀ lálẹ́? Ẹlòmíì ti jẹ owó ilé, òun kàn wá gbogbo tó ń wá kò ju ₦9,000 lọ. N tí mò ń sọ èyí tí mo mọ̀ ni. It's for 6 months, just in a small room. Àwọn méjì ló ń share, but wọn ò ní. Not that they are lazy, but they don't have the means. Èmi ń rí 9,000 yẹn, but kò rí ní bulk.
Ẹ dẹ̀ mọ̀ pé owó tó bá wá ní bulk ló ṣe é lò. Tó bá sọ pé o nídìí ₦50,000 nísìn, nígbà míì 50,000 yẹn lè kọjá lára ẹ, but kò wá ní bulk. Èèyàn kan lè fún ẹ ní 3,000 lénìí, wàá ní wàá tọ́jú ẹ̀, but situation Nàìjíríà á jẹ́ kó ná 3,000 yẹn. Salamu alaikum, Alhaja Kalẹ̀, Alhaja Fatima. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. O tún lè rí 10,000, wàá dá 3,000 yẹn padà. By the time tó máa ma fi di the end of the month, tí 50,000 yẹn ò bá wá ní bulk, tó dẹ̀ ń wá 50,000, wàá ti ná 50,000 gan láàrin first of the month títí di the 31st. And I'm not joking, people can make that kind of money, but kò wá ní bulk. Tinubu went on to also say that we are the most populous black nation. In tó bá máa fi máa ń parọ́ fún wa nìyẹn. Bí ṣe like it o. This is the lies. Wọ́n máa ń sọ fún wa, Nigeria is the most populous black nation. Ṣé mọ̀ pé mo níyàn kan pè mí láti Tunisia, ìyẹn alàgbà náà. Mo fẹ́ wo time tẹ́ni yẹn pè mí láàárọ̀ yìí. Ó dà nípa after tí mo, ẹ má bínú láàárọ̀ yìí, Star Radio, mo mọ tó ṣe system yẹn. Mo tún delete Facebook méjèèjì bẹ́ẹ̀, but unfortunately kò pick. So I don't know whether it's the system. Sometimes you buy something, it kò ṣiṣẹ́ tó fẹ́ kó ṣe. Alàgbà tó pè yẹn láti Tunisia, nígbà tó pè mí, òun lélẹ̀, wọ́n pè mí ní exactly 6 minutes past 12 p.m. ìyẹn lánàá. Ó ní òun mọ̀ pé bí ó ṣe máa rí nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ pé kí ni iṣẹ́ òun ló kọ́ ní Nàìjíríà? Fashion designer. Ṣé mọ̀ pé fashion designer yẹn ni sister wa kọ́ tó wọnú BRT tọ́pá bá mi ṣe títí bá ṣe ń sọ̀rọ̀ nísìn, wọ́n ì tí dájọ́ arákùnrin àtàwọn tó wà involved. So ẹni tó wà ní Tunisia, ṣe mọ̀ pé wọ́n marginalize wọn lọ́wọ́lọ́wọ́ nísìn, wọ́n ò tẹ̀ fẹ́ rí any other African countries, mostly Nigerians. So arákùnrin sọ fún mi nísìn pé bóun ṣe fẹ́ kúrò níbẹ̀ lòun wá nísìn. Ntẹ̀wá bí pálọ̀hún ló ti wà ní Tunisia. Ó náà fẹ́ padà lọ sílé nítorí pé kí ni, àti jẹ àti mu kò tẹ̀ fi rọrùn mọ́. Wọ́n dẹ̀ wà káàkiri bẹ́ẹ̀. So àwa tá wà ní this part of the world, in táwọn yẹn face is a different thing entirely. These are the kind of calls I get every day. Ọmọ kan, àwọn tó wà ní Libya, àwọn yẹn sùn lọ. Ìkan wà ní Oman ní last year, mo tẹ̀ mọ̀ bí ó ti padà lọ, kó padà lọ sí Nàìjíríà. Ó ní time tó gbọ́dọ̀ yàgbẹ́, ó ní time tó gbọ́dọ̀ tọ̀, because inú ibi tó fi sí, ó manage bí abẹ́ ní staircase, ó show video, ó tan video wẹ́, wá rí ibi tó rọra ń sùn sí ní ọmọ Abẹ́òkúta ló wọn, something like that. Okay, Tibetan say every Nigerian should be using Psalm 109 to pray for Tinubu for a whole year because of his administration to be good. Ó ní ká máa fi Psalm 109 ká fi gbàdúrà fún Tinubu kí ìjọba ẹ̀ lè dáa. So dábàá ti lo Psalm 109, so ìjọba Tinubu ò ní dá ló ń sọ fún wa yẹn. Ìyẹn bàbá wa Prophet Tibetan. Màmá wa Grace Olúṣọ̀ tó dà pé àwọn náà wo fídíò yẹn. So Tibetan, Prophet Tibetan expect mi kí n máa fi Psalm 109 gbàdúrà fún Tinubu when Tinubu knows that Nigeria fúnra rẹ̀ kò work, ká pull out together. Tinubu náà wọ́n gbà. Ṣé mi mo rán Tinubu ń ṣẹ́ tí màá máa fi ní mo máa lọ máa ka Psalm 109 ní Tinubu for the next one year? Ó ní kódà ó sọ débi pé gbogbo àwa tí a bá ti bí a ta bá bímọ àbí ta ti marry ìnà pé bí a bígbà tá a bá sọ pé nǹkan mandatory pé a gbọ́dọ̀ máa ṣàdúrà yẹn. So tí èmi ò bá ṣàdúrà, because èmi ò ní ṣàdúrà fún Nàìjíríà.
Ọlọ́run jẹ́ kí Nàìjíríà kó dáa. Nàìjíríà kò ní dáa fún Nàìjíríà. Ìpele mi á máa ṣẹ́ fún Nàìjíríà lójoojúmọ́. That was what Prophet Tibetan put out today. So do you know that there are so many Nigerian Christians and Yoruba Christians that will then accept that and then tell me pé kí mi stupid, pé kí n shut up, pé mo fẹ́ break Nigeria, nígbà tí bàbá olú bàbá wọn, bàbá nínú Olúwa ti sọ̀rọ̀ tí Ọlọ́run communicate pẹ̀lú? I met him once. I've only met Prophet Tibetan once. Nísìnyí mo tẹ̀sẹ̀ mọ̀ pé àwọn ni, though I mean, he introduced himself, but bí a torí pé wọ́n wọ native nígbà tí ibà jẹ ibà tí Dàpọ̀ Williams kọ́lọ́mbà fọ̀rọ̀ kẹ́gbọ́n mi tó ṣe party fún wọn ní London, èmi ni mo lọ ṣe video coverage lọ ṣá. Later mo ṣèwárí pé, ah, so bàbá yìí ló ń pè ní ẹ pé bá yẹ pé mo tètè mọ̀ pé àwọn ni bí àwọn bá yẹ sún wọn pé bàbá ẹ kí n fọwọ́ kàn kẹ gbàdúrà fẹ́mi náà. That shows that I didn't see it from that angle. We were all in the same hotel, ní Greenwich or somewhere around there. But torí pé mo mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n sọ ẹ̀kọ́ àwọn tó bá mọ̀yàn náà ló máa lọ bá wọn pé, "Ah, bàbá, ẹ ṣàdúrà fún wa." So he wants me and you to pray for Nigeria using Psalm 109. Ká gbàdúrà fún Tinubu kó lè rí ìjọba ẹ̀ ṣe. So that means pé Tinubu ò likely kó rí ìjọba yẹn ṣe àfi tá a bá lọ lo Psalm 109. A ṣe lo Psalm 109 yẹn fúnlẹ̀ Yorùbá kí Tinubu mọ̀ pé òun ò ní láti lọ contest fún election, because stress tí Tinubu gò rẹ̀ sí pẹ̀lú election tó ṣe, stress yẹn ó máa tell lára ẹ̀ for the next 2 years. Kò campaign ò easy. Ọkàn gbé lọ bí jù síbí jù síbí. Ìgbà míì gan ó lè fi jí láàárọ̀ kó sọ pé òun ò jáde wá ní, "Ah, ẹ gbọ́dọ̀ jáde because àwọn èèyàn fẹ́ rí yín." And that's why he ran to Paris láti lọ rest after tó parí campaign. Ẹ mọ̀ pé bá ṣe dìbò governorship tán ní Tinubu yá dànù because body ẹ̀, ẹ mọ̀, body yẹn ò strong, ó ti weak, whatever, whatever, health wise is not something that we can joke with anybody. But we, the true campaigners that we are saying that we want Yoruba, ṣẹ́rí, number one, nínú 2% tí à ń ṣe Yorùbá Nation, olórí burúkú ya Onítìrí ó ti gba 30% nínú ẹ̀. Èmi ò lè sọ pé ó ti gba 2%, ó kàn gba 30%, because almost every day now we have to talk about them, which is now becoming like a distraction to the movement. Time tó yẹ ká máa fi knock àwọn politicians wa pé ó da àbáyé jà, ẹ jẹ́ ká gbé kínní yẹ̀ wò, ẹ jẹ́ ká jọ ṣe ní tọmọlúàbí and all that. We are not doing that anymore. So we are spending time now trying to rectify what Dupe Virulent, the scammer, the 419 woman, ó wá ń sọ lánàá, ó ti dìjẹ́ta nísìnyí níjọ́ Wednesday, pé wọ́n fi kú lé òun. Àwọn kan ní Àbújá ló wà, ibikíbi tó bá òun kó wà kò matter. But one thing is, the Yoruba nation is not dead yet. Ó look like pé nothing is happening nítorí pé kò sí activities on the ground. And in a movement, there must be at least one major activities. Mo ń gbọ́ táwọn daddy wa yẹn sọ lẹ́ẹ̀kan pé maybe like a conference. Ẹ mọ̀ pé gan nísìnyí ẹ̀ka ti ṣe conference ní Nàìjíríà, bí a máa lọ gba big hall ní táwọn èèyàn máa wá síbẹ̀, táwọn èèyàn máa wá sọ̀rọ̀. All these things is part of mo ní ọ̀pọ̀ àwọn kan ṣì ń ṣe bit by bit, but àwọn èèyàn fẹ́ rí the bigger picture, the bigger picture. But like I said, the reason why things have been like this is also because, since we are not attacking Tinubu, because we don't have the means to attack them and say, "Ah, Tinubu on inaugurate Tinubu, and I'm a hijack the government." I mean, I just ẹ mọ̀ pé YouTube ó kọ̀ pop kìíní ẹ̀, mo kàn pé 23 minutes ni mo kàn sáré browse ni mo kàn gbọ́ nǹkan tó sọ ìyẹn Tibetan wọ́n ṣe.
Too many of this prophecy. Tinubu tún sọ kankan tí mo fẹ́ ká sọ níbí báyìí. Ó ní as long as this world, Nigeria, as long as this world, tí ayé yìí bá ṣì ń exist, Nigeria shall exist. How do we prove them otherwise? Báwo la ṣe máa sọ fún Tinubu? À ní pẹ́ lórí program yìí because èmi mo fẹ́ kó tó 2-3 hours gan. Ẹ má bínú, mo ní lè gbà call lálẹ́, mo sorry gan. But mo kàn ní láti jáde torí I catch up. Dàbí mo normally after Star Radio a máa sọ̀rọ̀, but ọ̀rọ̀ àpé laptop tí mo fi stream yẹn mo ní máa lò mọ́. Camera ẹ̀, mo dọ́nà, mo ti order àwọn camera kan tó máa dé ní few days from now. Mo mọ reason tí camera laptop yẹn kò ń project dáadáa. Ó máa ń jẹ́ kí n dúdú nínú ẹ̀. Kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. It's a new laptop, so but technology kò fi ọgbọ́n mo ti so yẹn ni mo ṣe fi máa tún lò yẹn nísìnyí. Mo fi máa lo ìta máa fi ń stream gangan, but I won't do that anymore. So because mo mọ̀ pé àwọn yẹn máa ń fi gbọ́ tá a bá ń ṣe that 40 minutes Star Radio, because intel mi máa fi mọ news tó ń lọ Nàìjíríà ní, apart from pé gbogbo yín náà máa lọ ka news and all that. So ìyẹn la ṣe lè ṣe continuity. So àwọn tó wà lórí Instagram nìkan ló máa ń enjoy, especially if there's any problem. So lẹ́ẹ̀kan sí, the topic I was trying to bring tonight is that the Yoruba people, àwa tá a fẹ́ kúrò, tá a fẹ́ lọ, kò sí nǹkan tó máa dá dúró. Tinubu ò lè dá dúró. The least tí Tinubu lè ṣe ni pé kó overlook gbogbo tá a bá ń ṣe nínú Nàìjíríà for the next 8 years tó ń bá máa fi wà níbẹ̀. Bí a 8 years táwa náà máa sọ pé no, kò ní tó 8 years, àwa ló kù sí lọ́wọ́. That is international camera setting, brightens it. Okay. Mo ti adjust it, but so it just seems to be not working. So let me just, the question has been asking since last year is that after President Tinubu's tenure, what will happen to Nigeria and the Yoruba? Mo ti sọ tẹ́lẹ̀ pé Tinubu ni last card àwa Yorùbá tí wọ́n fẹ́ something out of Tinubu. Mo gbọ́ tọmọlúkà ní kí Tinubu gbé wa lọ sí regional government. Èèyàn kan pè wọlé, wọ́n ní kí àwa media máa sọ yẹn continuously. Tinubu ò ní gbé yín lọ sí regional government, ṣe má waste time ara yín. There's nothing called regional government in Tinubu's government. Tinubu is not taking us into any regional government. So if anybody bá ń dúró pé Tinubu máa gbé yín lọ sí regional government, that is not going to happen. What is going to happen is Tinubu will make some moves just to slow things down and make us happy. But right now, nobody's happy because epo ti lọ sókè and all that. How is going to manage this crisis for the next 3 months? Ẹ̀dọ̀ pa àwọn Nigerians, okay, ti di èlò lè epo di ₦500, I manage it. I don't know how he's going to do that as well. There's a lot that Tinubu needs to deal with kó tó máa ronú sí àwa tá a fẹ́ ṣe Yorùbá nation. And I'm not joking now. The least thing tó wà lẹ́mìí Tinubu nísìn ní ọ̀rọ̀ Yorùbá country àbọ̀rọ̀ Yorùbá nation. So wọ́n tó ń gbọ́ mi lálẹ́ yìí tó ń sọ pé kọ́lọ́n jẹ́ kí Tinubu ní mind pé Yorùbá nation, the least thing tó wà lẹ́mìí ẹ̀ nísìn ní Yorùbá country. I might be wrong, but time will tell. Tinubu was just, ó kọ́ ambitions pé ó fẹ́ di president yẹn láti fi ó fẹ́ fi prove nǹkan kan ni, ó dẹ̀ ti prove it, and he has done very well. We cannot shy away from saying that. He prepared for it. Báwa náà ṣe máa prepare ara wa, òun ni ká máa sọ nísìn, so that we can be able to find our way out. Lẹ́ẹ̀kan sí, no countries around the world is coming to break up Nigeria for us. Kò tí ì sílùú náà láyé, kò sí. America ti vacate Sudan. So mo tẹ̀ ń ka news ní wọ́n attack embassy àwọn, mo rántí embassy yẹn bọ́ lára àwọn foreign diplomat yẹn náà ni.
No, gbogbo wọn ti kúrò nínú Sudan. I mean, it's sad, we don't pray for this kind of things in Yoruba land, tó máa di bloodshed and all that, but káwọn olóṣèlú wa kọ́ reflect. Ẹ Akérédolú tí mo dẹ̀ tún sọ pé ó dà ń pòun ló máa fẹ́ dàbí staunch person, kọ́lọ̀ fún lálàáfíà. From what Sahara Reporter is saying, if that ẹ̀dà pé Sahara ya wèrè gan, bọ̀bọ̀ Sowore ó ní network burúkú la gbogbo tó ń lọ́nu Nàìjíríà, bí spy camera ní Sowore bó ṣe wà yẹn. Tó bá sọ pé yàn bed ridden is not a very good one at all. Ó ní Akeredolu is bedridden as we speak right now, according to Sahara Reporter. So they are flying him out to Germany. Kò dẹ̀ sign, kò gbéṣẹ́ lẹ̀ fún deputy. Ṣe rí pé ẹ pọ́rọ̀ yẹn ó sọ síyàn lẹ́nu, ó buyọ̀ sí nàbí bá lọ́ọ́ máa ń sọ̀rọ̀ òwe yẹn. Ó mú state dání while he's sick. Ìwọ wá ń gbàdúrà pé state yẹn kó lálàáfíà, torí pé kò make sense. That's the reason why we have a deputy. I pray he gets back on his feet. The Akeredolu I met in 2018 has changed. Kọ́lọ̀ fún lálàáfíà. But wọ́n náà fẹ́ fly lọ sí Germany for more treatment. But wọ́n ní kò sign ní state sílẹ̀ fún deputy, kò hand over fún deputy. Òun fúnra rẹ̀ gan ọ̀dẹ̀ lè ṣe nǹkan kan mọ́ nísìnyí because he's bedridden, he's not doing very well. We are a people that we believe in our miracles, and I'm not sitting here and say I don't believe in it. But I believe the miracle that we believe in has also overshadowed the reality of in táwa náà wá fẹ́ yìí. Àti di we are praying, and we are praying a lot to make things not work in the direction of àwọn tiwa, àwọn tọ̀dọ̀ tiwọn, because ìntafẹ́ ni pé káwọn máa ṣiṣẹ́, àwọn náà dẹ̀ sọ pé àwọn náà fi ṣiṣẹ́, but bó wá fẹ́ jẹ́ kí Elédùmarè bó ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, because sometimes when I look at our traditional institution, tí bá wo gbogbo àwọn ọba yẹn, and I'm asking myself, okay, gbogbo yẹn ò fi sọ̀rọ̀ for one reason only, torí Tinubu ni gbogbo wọn ṣe sọ̀rọ̀, láti Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the second, títí dé the lowest kábíyèsí or the lowest baálẹ̀. They refuse to talk lórí ọ̀rọ̀ pé kí Yorùbá kó dá dúró because they are very very smart. Wọ́n smart gan. Ní tó ń ṣe ni pé support tó fi fún Tinubu, wọ́n ready láti sẹ́lẹ̀ fún Yorùbá nation. Ní tí ó ṣẹlẹ̀ gangan nìyẹn. I know Aláàfin was ready to really push from the conversation tí mo bá wọn jókòó, tí mo gbọ́ lẹ́nu wọn. Mo dẹ̀ mọ̀ tó tí mo gbọ́ lẹ́nu wọn against àwọn ọba míì tọkọ̀ tó sọ. But he was prepared, even though he never allowed me to capture. And I'm not somebody that was going in there and doing one side recording like a journalist to investigate the ọba. No, we were going there as ọmọ àti bàbá wa bára wa sọ̀rọ̀ pẹ̀lú Ìgbòho. Thank you, Clement. So ẹ má bínú pé àní gbà kọ́ lálẹ́ mọ́. Mo mọ tí bàbá yẹn sọ lórí àwọn ọba kankan, and I just sometimes hope that they will reflect back before it is too late. At least Tinubu ti débẹ̀ nísìnyí, kó bá Tinubu sọ̀rọ̀ pé n táwọn ọmọ yìí náà wọ́n fẹ́ yìí, báwo ló ṣe fẹ́ gbé kalẹ̀, ọ̀nà òun ló fẹ́ gbà.
Kò sí nǹkan tó ṣe kámẹ́rà mi ni mo dim ẹ̀ bẹ́ẹ̀. Kí lẹ̀ ń sọ pé kámẹ́rà mi? A sì ní full studio mode. Èmi mo dim gbogbo náà, èmi mo ṣe bẹ́ẹ̀. Èmi mo fẹ́ kó rí bó ṣe, èmi mo fẹ́ kó rí báyìí. Tí màá dẹ̀ fẹ́ kẹ́ tó rí mi gan, màá pa kámẹ́rà yẹn. At least ẹ ṣáà ṣì ń rí mi díẹ̀díẹ̀. So kò ní nǹkan ṣe pẹ̀lú fóònù mi. Èmi mo ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lórí Instagram. Èmi mo ṣe bẹ́ẹ̀ lórí Facebook. Sometimes I just want to be. Ẹ̀rí bó ṣe ń show lórí Facebook mi. Double layer ló ń show lórí Facebook. Orí mi, orí mi. Mo ti di spy who love me. Wọ́n ní mo, èwo gangan ni Koiki níbẹ̀. Àwọn àpá, ah, Koiki, ìwọ gangan dà láàrin gbogbo wọn níbí báyìí. So èmi mo mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wọ́n lè mọ original mi nínú gbogbo ibi tí mo jókòó. Àwọn tó wà lórí eléyìí nìkan ni ó kàn ń show a little bit of lighting bí ìgbà tí èèyàn wà ní ilé ijó. Èmi mo ṣe bẹ́ẹ̀. So lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pé ká fọkànbalẹ̀. 3% tó kù yẹn, òun ni ká lọ ṣiṣẹ́ lé lórí gbogbo wa. 3%. Tá bá ti lè ṣiṣẹ́ lé 3% yẹn, how quick tá ṣe lè ṣiṣẹ́ lé lórí, òun ló máa determine. But n tí mo mọ̀ ni pé ìjọba tí Tinubu yìí tí gbogbo wa jọ jókòó sí, ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi Ṣọlá. Èyí tán tó sì mú kí gbogbo ẹ̀yin medias wa. Inú ilé ìtajọ wà náà yìí, àwa ti sọ pé àwọn olóṣèlú, no going back. Wọ́n dẹ̀ mọ̀ pa serious. Torí mo mọ ohun tí bàbá Adébánjọ sọ fún mi. Gbogbo àwọn governors yìí pátá. Ẹ̀wọ̀n kan máa ń bá bàbá yẹn sọ̀rọ̀. Bàbá yẹn dẹ̀ confide in us pẹ̀lú àwọn kankan. 3% tó kù inú Nàìjíríà ló wà. Ọwọ́ àwọn olóṣèlú dẹ̀ ló kù sí. Pẹ̀lú àwọn ọba àti church, mọ́ṣáláṣí àtàwọn traditional institution wa. That's all. A ti ṣe 5% láti kémi tó kúrò Nàìjíríà, ìyẹn ti clear sáwà. Torí tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá yẹn. Ah, ẹ̀yin ọmọ yìí. Ẹ́, ẹ́, ẹ̀yin ọmọ yìí, kí ló dé? So, but 2% péré là ń lò lórí social media online. Nínú 2% yẹn ni olórí Jágbáre ó kọ̀ mú 30% nínú ẹ̀. Ó kọ̀ yọ 30 àbí 3, no, sorry, ó yọ 3% nínú 2%. Mo ní 30 ẹ̀ kọ̀ yọ bí i 3%. Ìyẹn Onítìrí. 3% ló kọ̀ yọ nínú 2% tá à ń lò nínú social media space. But 5% gangan inú Nàìjíríà ni Ìgbòho ti ṣiṣẹ́ yẹn tán délẹ̀. That's all. Because bàbá Adébánjọ sọ àwọn kankan. Àwọn bàbá yẹn, wọ́n mọ̀ pé we were very serious. A ti jàkàrà Buhari báyìí. Ẹ bá mọ mission tí Buhari ní, dead or alive, camouflage, dementia. Ẹ bá mọ mission tó ní fún wa, ó le ju tàwọn Biafra lọ. Wọ́n kàn sọ fún pé má jẹ́ kó di n tó máa di nǹkan míì, but eventually wọ́n sì give go ahead pé kó lọ pa Ìgbòho sílé. Ó mú lẹ́tà wá náà, abẹ́ ti gbàgbé, ẹ mọ̀ pé wọ́n mú lẹ́tà wá sí Sókà tá a gba lẹ́tà, kó má lọ jẹ́ lẹ́tà bomb, wọ́n ṣe fi pa Délé Gíwá. Mo ní kó má gba lẹ́tà yẹn, mo ní kó dá padà. DHL gbé lẹ́tà wá sílé Ìgbòho náà. Mo sọ pé náà, ní àgbà lẹ́tà, kó dá lẹ́tà wọn padà. Bàbá ni wọ́n ní wọ́n fi wá deliver lẹ́tà. Ìbílẹ̀ fi wá deliver lẹ́tà sí. Mo sọ pé kó dá lẹ́tà padà pé lẹ́tà lẹ fi pa, lẹ́tà náà fi pa Délé Gíwá náà. Ká fi já lẹ́tà, ọlọ́mọ yẹn kárí kò ṣe dáadáa. Kíyàn lè sọ pé ní time tó pa Délé Gíwá ní 1980 yẹn pé wọ́n ti fi explosive sínú lẹ́tà, kíyàn dẹ̀ ṣe kó explode, kí lè mọ ibi tí ayé níkàdé. Ẹ mọ̀ pé jọ́nà long we are talking about, ayé ò tí ì lajú báyìí. Lẹ́tà lọ fi pa Délé Gíwá. Ẹ wá ní ẹ mú lẹ́tà wá sí Ìbàdàn pé ká gba lẹ́tà. Ṣèbí ẹni tó bá gba lẹ́tà ló máa ṣí lẹ́tà. Ẹni tó bá ṣí lẹ́tà, kí ló máa ṣẹlẹ̀? Tó bá explode.
Àti gbogbo àwọn tó bá wà níbẹ̀ farapa nìyẹn. Ṣùgbọ́n àtọ́rí pé èèyàn work, wọ́n ṣe oríṣiríṣi lọ this lọ that. Mo rí Ṣèyí Mákindé àti auxiliary ń bára wọn jà. Use and dump làwọn politician. Tó bá yẹ pé auxiliary yẹn ó tẹ̀lé Yorùbá Nation bí Ìgbòho, tó bá yẹ pé auxiliary yẹn operate bí Ìgbòho nígbà tí Ìgbòho ti kúrò nílé, tó wá jẹ́ pé auxiliary ló ń control Yorùbá Nation fún wa, ṣé mọ̀ pé power yẹn máa tó, ó tún máa, ẹ mọ̀ pé àwọn yẹn máa bẹ̀rù gbogbo wa pé, ah, Ìgbòho ò sí nílé, auxiliary fúnra rẹ̀ tó wá dúró fún wa. But rather auxiliary fẹ́ máa jayé, fẹ́ máa bá àwọn ọmọ sùn, fẹ́ máa ṣe káàkiri nísìn. Òun gan ẹsẹ̀ òde wọ́n tẹ̀ àná, mo rò pé wọ́n náà mú lánàá ni, but mo rò bẹ́ẹ̀, mo rò pé wọ́n rí mú lánàá. Ntí Ìgbòho ṣe, auxiliary ò fi ṣe, fi máa ṣe big man. Wọ́n dẹ̀ bí dá níbi tí Ìgbòho bá wà, kí auxiliary kò dún. Gbogbo ẹni mo fi sọ níbí bá. Ní tí Ìgbòho bá ń bọ̀, tí auxiliary bá gbọ́ pé Ìgbòho ń bọ̀, ó máa wọ̀gbẹ́ ni. That is how important. Okay, wọ́n rí mú, ó ti yà dànù, á ti wà ní ọ̀nà Benin. Kò ní sí ní gbogbo Ìbàdàn mọ́. Ṣèyí Mákindé fẹ́ dé pẹ̀lú ẹ̀ gidi gan ni. Lórí burúkú làwọn politicians yẹn. Just as bí Ṣèyí Mákindé ṣe fún wọn ní authority pé kó wá pa Ìgbòho. Ó wà lára àwọn governor tó authorize ẹ̀ náà. So because àwọn tó fẹ́ wá pa Ìgbòho, wọ́n ti wà nínú Ìbàdàn 48 hours. But a tètè mọ̀ pé iṣẹ́ tó fẹ́ wá ṣe nìyẹn. But intelligent ọ̀dọ̀ tiwa náà, pa àwọn kan dé, wọ́n wọnú barracks, fimú fínlẹ̀, pàtó dẹ̀ dòru ọjọ́ tó máa wá. Wọ́n rí pé kò sérò púpọ̀ nulẹ̀. Gbogbo àwọn tó wà nulẹ̀, normally tó bá yẹ pé irú ọjọ́ ta máa ń wà níta táwọn èrò máa pọ̀ níta ni, casualty yẹn máa pọ̀ gan. So because Friday ṣe Thursday lọ wá, Friday gangan ni àwọn èèyàn máa rọ́ dé ilé chief, nítorí pé a máa travel níjọ́ kejì ní Saturday. Friday lèmi náà láti dé Ìbàdàn. So wọ́n mọ̀, wọ́n calculate náà ni. Kò tó bá wá ní Friday, casualty yẹn máa pọ̀. Fight to fight ló máa di, ó máa dìjà gbòòrò. Ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè. International community àdé máa béèrè pé àwọn mélòó ló ń bára wọn jà, àná àwa àti sójà là ń bára wa jà. Ẹ̀ka lẹ́gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà. So wọ́n calculate dáadáa. Wọ́n mọ̀ pa ń lọ sékòó ní Saturday yẹn. Torí mo make announcement pé à ń bọ̀ lẹ́kọ̀ọ́. N tó mú mi padà ní London tí mo fly padà sí Nàìjíríà. Wọ́n mọ̀ pa serious. Torí èmi àti Ìgbòho lájọ máa wà lórí podium. Kò dẹ̀ ń ṣèkó nìkan la fẹ́ lọ. Èyí tó kù máa fi sábẹ́kùn. Wọ́n mọ̀ pa serious. So we were infiltrated. Àwọn tó ń gbọ́ message yẹn, wọ́n ti pass ẹ̀ sí wọn pé wèrè ní àwọn people yìí, wọ́n ń bọ̀. Ẹ má doubt wọn, Ìgbòho ń bọ̀ lẹ́kọ̀ọ́, kò dẹ̀ sẹ́ni tó máa dá dúró. Wọ́n mọ̀. So they have to move the mission. Ó ti lọ lọ́rin, ó ti ya dànù. Ó lè wà lábẹ́ àwọn babaláwo kan nísìnyí tá máa ṣoògùn fún bí wọ́n ní rí mú. Ẹni tí ẹ kó wá jà ọmọ Yorùbá. Nígbà tí Ìgbòho ti lọ tó wà ní Benin, auxiliary ẹ kó dìde pé ẹ̀yin ọmọ Yorùbá Nation, ó yá, Yorùbá country la fẹ́. But olóòtẹ́ẹ̀lì ṣayé, gbọ́mọ síbí gbọ́mọ sọ́hùn. They are not interested. Ìdí tí Ìgbòho ṣe yàtọ̀ láàrin gbogbo wọn nìyẹn. That's the clarity. And we needed somebody like him as well. He's also, I mean, a lè fi tiẹ̀ náà ṣe kù, but a lè compare pẹ̀lú Ìgbòho láíláí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní state kọ̀ọ̀kan. Wọ́n ṣe wà lọ́yọ̀ọ́, wọ́n wà lọ́ṣun, wọ́n wà nílọrin. But àwọn tó wà lábẹ́ wọn kọ̀ọ̀kan lọ kúrò pé àwọn máa tẹ̀lé Ìgbòho. Àwọn tó jẹ́ bàbá tó yẹ kó tẹ̀lé Ìgbòho, they didn't. Ẹ̀gbọ́n mi kan send message sí mi, ó kọ̀ kí mi happy birthday lára àwọn tó yẹ pé quiet ni o, it's not too much. Kọ́ kí mi lánàá. Àwọn yẹn tẹ̀ ń dúró pé bàbá ti sọ pé ó ti yá, àwọn máa gbégún wọ̀ ni.
Ó ti yá náà ni. So ibi tó kù sí òun náà ni 3% yẹn. A ní rí ju bẹ́ẹ̀ lọ lálẹ́ yìí. Ẹ kí gbogbo àlọ́fẹ̀gbẹ́ lélẹ̀, kí àlùbáríkà ọjọ́ ẹ̀ní kọ́lọ́njáre Jímọ̀ Jímọ̀ a máa bá wa láyé, àfi wá sáyé lọ ni. Gbogbo ẹni tó bá ní Yorùbá country ò ní wáyé, ẹni kan tuntun ẹ̀ dànù. Ìgbà tó máa execute, tó máa dé, òun láì tí mọ̀. But like I said, the politicians are calculating. Àwa náà dẹ̀ calculate pẹ̀lú wọn. Ọlọ́run ọba Elédùmarè á dúró tì wá lágbára Jésù Kristi. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ sùn. Èmi ló ń pè ní Ọláyọmí Kóìkì tó bá mọ̀ mí. Media tó dúró 24/7 fún Yorùbá Nation. APC kò sí tó kàn mí. Tinubu kò sí tó kàn mí. Shettima kò sí tó kàn mí. Gbogbo àwọn olóṣèlú yín, they are born bastard. Wọ́n ṣe born bastard. Akérédolú sick. Ó tún gbé sickness ẹ̀, ó fi kó gbogbo state, ó kó dání sọ́wọ́. Ṣèbó yẹ kó release state fún deputy, torí pé ó mọ̀ pé tí deputy bá ti take control as a governor, ara ṣírí nǹkan tó wọ́n ṣe tó fi yẹ kó rí. This is how the mentality of these politicians. Mo pray pé kọ́lọ̀ fún lálàáfíà kó padà wá sílé. But kí ló tún mú kọ́kọ́rọ́ state dání tó release ẹ̀ fún deputy ẹ̀? That is the problem. Òràn ayọ̀ la máa sùn. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Thank you so much for now. Ó dàárọ̀.